Ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn báwọn sá mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tòótọ́ àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu kò pẹ́ láyé. Kọ́dírì, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa ẹ́ rèwerèwe Kọ́dírì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máyẹ̀ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dírì Hamzat tẹ́ ó ti gbọ́. Kọ́dírì Hamzat lọ́lọ́run fi rán. Kọ́dírì Hamzat, Kọ́dírì Hamzat, ọ̀gá ló jẹ́. Ètò kan ti dọ́dẹ.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dọ́dẹ.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Tí n bá sọ pé nǹkan tí ẹ ṣe láàárọ̀ yóò dùn mí, ayé gbẹ̀ngbẹ̀, àfi tí n bá kàn fẹ́ pretend ni o.
Ẹ wà rọjò tí mo ṣe tó dùn mọ́ yín náà, ẹ wà rọ.
Ẹ jẹ́ tẹ́ wá ṣe tó dùn mí, ó wá jù tó dùn mọ́ mi lọ.
Ẹ rọ ètò tí mo ṣe tó dùn mọ́ yín, ẹ wà rọ mi ètò dùn yín.
Tí n bá wá ní ṣe plus and minus, ayé gbẹ̀ngbẹ̀, tí n bá ní ṣe plus and minus, mo rí i pé èyí tó dùn mí ẹlẹ́jọ́ pọ̀ jù tó dùn mọ́ mi lọ.
Ètò tí mo ti ṣe tó ń dùn mọ́ yín, ẹ̀ sọ.
Ah ah, mo máa sọ ń gbà mí o.
Ẹ sọ.
Mo máa sọ ń gbà mí o. Ẹni kí lẹ ṣe tó dùn mí jù
Ó yẹ sọ.
láàrin 24 hours tá a lò tán yìí?
Kí màmá wa gbọ́.
Èyí tẹ́ ẹ ṣe tó dùn mí jù ni pé ẹ ti fẹ́ fi rọ́ báyé mi jẹ́.
Ah, irọ́, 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 irọ́.
Mo sùn lóru, mo wá lálàá pé Kékeré tiẹ̀ ni mo kàn lálàá pé mo ru kọ̀ǹténà bíi 40 feet yẹn.
Mo ń parọ́ fún yín lójú oorun.
Mo á lálàá pé kọ̀ǹténà 40 feet yẹn ń bẹ lórí mi, ọrùn wa wọ̀ mí.
Alhaji, ẹ fẹ́ Alhaji, Alhaji, Ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́ lórí rédíò.
Máa wá bí àwọn èèyàn pé káwọn èèyàn ò jọ pé kán sọ mí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ti ń bà mí lórúkọ jẹ́.
Mo ń tó kọ yín ṣe ni.
Ẹ ń bàjẹ́ ni.
Ebi ń tẹ́ ẹ ṣe ni mò ń sọ.
Ayé bọ̀ o, onírọ́ ni o.
Ni mo bá ní káwọn èèyàn help mi pé ká bá mi gbé kọ̀ǹténà yẹn sọ̀kalẹ̀.
Kọ̀ǹténà rọ.
Torí mo lálàá pé mo rú ni, ọrùn sì wọ̀ mí. Ǹjẹ́ kán gbé kọ̀ǹténà sọ̀kalẹ̀ ni mo bá ra àwọn èèyàn tí wọ́n sá sùúrù bò mí ní ẹ bá bá ń sọ kọ̀ǹténà o.
Sọ wá dákẹ́ ẹ máa bèrè ìrìn àjò mi kí mọ́ máa nà tán fún yín pé ibi tí mo lọ tí mo yà.
Ẹ jẹ́ ń parí ọ̀rọ̀ mi. Ǹjẹ́ kí làwọn afanti kọ̀ǹténà fi wá wọ̀ mí lọ́rùn báyìí? Ayé gbẹ̀ngbẹ̀, nígbà wọn ò sí kọ̀ǹténà, àwọn ọ̀rọ̀ tẹ pa fún mi ló kúnnú ẹ̀.
Lónà mo sọ kọ̀ǹténà irọ́ lẹ rù sórí.
Àwọn ọ̀rọ̀ tẹ pa fún mi.
Bẹ́ẹ̀ ni gbóná tí yọrùkú.
Irọ́ tí mo pa, Alájí.
Tó gbóná tí bígbà tí yẹn lọ ra ráìsì gbígbóná.
Ìjọ Sunday láwọn bóyá àparọ́, bóyá mo ń parọ́ àbí ń parọ́.
Ṣé ẹ rí Sunday òun mo ti mọ tí ń ṣe fún yín, èyí mọ̀ wá yín kí ibẹ̀ bá wà ní.
Ẹ bá wulẹ̀ wá mi torí Ghana lẹ wà.
Èyí wà yín.
Èmi ó kó ní Accra ní àárọ̀ Saturday.
Mo ti bẹ́ẹ̀ fẹ́ ní ẹ̀yìn yóò gbé ojú yín sórí òkè wọn ni.
Mo fẹ́ kó l'Accra láàárọ̀ Saturday. Máa kó ní ẹ máa lọ airport.
Ẹ bá àwọn Arsenal ti gba kọ́ọ̀pù múlẹ̀ tó ń lọ.
Wọn ti a fẹ́ lọ play, wọ́n fẹ́ lọ play final. Mo ti promise grandmother.
Ẹ̀dọ́ èwo final wo tún níbi ẹ̀ gba kọ́ọ̀pù?
Ẹ wá gba last match.
Ẹ bá gbé kọ́ọ̀pù fún wọn.
Wọ́n ti gbé fún wọn.
Èwo á ní táwọn èèyàn rẹ̀ ní sí.
Ẹ wọ́n ti gbà náà ni. So last match wọ́n ní ilé wọn tó fẹ́ gba last match, wọ́n wá gbé kọ́ọ̀pù fún wọn.
Ẹ tí wọ́n bá wà lọ nà wọ́n lé wọn kọ́?
Ẹ wọ́n á gbé kọ́ọ̀pù fún wọn.
Tí wọ́n bá nà wọ́n,
Ẹ̀yìn.
wọ́n á tún gbé kọ́ọ̀pù fún wọn.
Wọ́n ti declare wọn winner lánàá.
Ẹ kí náà tó a fẹ́ gbá?
Alhaji, 38 matches la gbá ní league.
Torí mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń gbá bọ́ọ̀lù yẹn.
37 matches la gbá, ó sì kẹyọ kọ̀ọ̀kẹ́.
Bọ́ọ̀lù yẹn ò jẹ́.
Dandan sí ní gbígbá.
Dandan nìkan tó gbà.
Dandan ní ká gbà. Torí ẹ̀ mo ṣe sọ fún grandmother Bukayo Saka pé mò ń padà bọ̀, kí ṣe pé mo kàn ń lọ.
Pé kì í ṣe pé sá lọ o.
Bẹ́ẹ̀, mò ń padà bọ̀.
Tó mo gbọ́dọ̀ fún yín ní ìròyìn kan. Ètò kan bẹ tí mo máa ń ṣe ní rédíò Nàìjíríà jọ̀hún.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rọ̀ tó ń lọ ti ẹ̀kọ́.
Alátọ́kùn ètò yìí.
Ìró ìdùnnú ni, ìró ìdùnnú òun ni ètò tí mo máa ń ṣe ní rédíò Nàìjíríà gbà kan.
Nígbà tẹ̀ mo lò mọ́tò tẹ̀ bá ti tẹ̀ yàn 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 àwọn kèrùkù lẹ́yìn ìsàlẹ̀sà.
Ẹ mọ yọ mí àti ẹ má mọ jáwọn èèyàn gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nígbà tẹ̀ bá sọ ilé bóra tí mo tẹ̀ bá sọ ṣáàfikún ni ẹja sọ kó kun náà.
Ẹ dá èlò mọ́tò tí ṣe ìfẹ́ rí.
Ẹ lò, ẹ lò, tẹ́ bá ti lọ kí bàbá wọn ní kẹ́ máa páàkì ẹ̀.
Síbi free.
Free.
Ẹ wọ́n yìí sì fẹ́ kí n gbé súnmọ́tò sí ilé.
Tó sì le.
Torí n bá ti start ẹ̀ báyìí tí n fi lọ tán, èéfín yẹn ó sì wà nílẹ̀.
Ẹ pẹ́ yóò wà nílẹ̀.
Àgàgà kó jáde kí mo fẹ́ sáré lọ ra nǹkan ni kọjá kí mo ń padà bọ̀, èéfín tí mo fi lé òní tí ì tán àyí gbẹ̀ngbẹ̀ ìbá ti ń padà bọ̀, àwọn èèyàn họ.
Mi ò tí ì sọ débẹ̀.
Àti mọ̀ pé padà sọ níbẹ̀ náà ni, torí ẹ̀mí rò pé kí n yá kúkú jẹ́wọ́ ara mi o.
bẹ́ẹ̀ kalẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, á fi ilé ẹ lọ́wọ́, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀ wà láwùrọ̀ bí á fi ilé ẹ lọ́wọ́. Ẹ mọ̀ pé à ń sọ kinní kan pé ẹ̀rù ń bà wá.
Alhaji.
Ọ̀yà ọ̀yà, mo ti dákẹ́.
Ẹ̀rù ń bà yín, ẹ má lọ wà mọ́.
Ṣẹ́yìn ò sí bẹ́ẹ̀.
Tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ̀rù, èmi máa sọ fún yín pé èmi ní ìgbàgbọ́ still, mo sì nígbàgbọ́ ẹ̀ the same, torí pé ẹni tó bá gbójúlé Ọlọ́run, ojú kì yóò tì o, bẹ́ẹ̀ ni ẹ̀rù kì yóò bà pẹ̀lú ìgbàgbọ́.
Ẹ mọ́mì yín, áńgẹ́lì wa ní QH Radio, matron wa, queen wa, ginger, ìyá rere, ọba obìnrin.
Wọ́n rán yín sí mi.
Arẹmọlẹ́kùn of QH Radio.
Yá àbèjì. Nǹkọ́ o, nǹkọ́ Alájí o.
Ọ̀dà ìyá àbèjì.
Tó dénú yín.
Ó débẹ̀ for now.
Mo rí lójú ipò dénú yín.
Àmọ́ tí ó padà ṣẹlẹ̀ ká tó parí ètò, but for now.
Ẹbí tẹ bá tẹ̀ ní pé gbogbo ẹ kí wọ́n ṣe àbèjì mọ́ àti gba ilé iná.
Ètò àsọ fún pé ó ń bà wá lẹ́rù lórí tí mo lọ sí Nàìjíríà fún.
Tó ń bà yín lẹ́rù, Alájí.
Ọ̀dà tó ń bà mí lẹ́rù. Ẹ rí i pé tí n bá ti rò máa mi kanlẹ̀, mo lè sọ fún yín pé a ti clear nípa ọ̀rọ̀ àwọn olórin. Ẹ ní bó ló ṣe jẹ́, ẹ béèrè kí báwo ló ṣe jẹ́.
Ẹ pé kẹ̀tẹ́ kọ́kọ́ clear olórin náà, inú mi kọ́kọ́ dùn torí olórin náà là á gbé wa.
Bẹ́ẹ̀ ni, tí a kọrin fún wa.
tí wàá kọrin fún wa.
Now, Lọ́lí Mama, ṣé kí mo sọ níjẹta?
Bẹ́ẹ̀ni. Pé.
Mo ní màmá ti intervene lórí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn máa bá wa clear etí àríyànjú tán.
Bẹ́ẹ̀ni.
Màmá ti clear kìíní yẹn o. Ẹ jẹ́ ẹ bá kẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ Lọ́lí Mama ni.
Ẹ ẹgbẹ́ ẹ tẹ̀ ń gbọ́ wa, Alájí, ẹ̀yin kọ́ ẹ tẹ̀ ń gbọ́ wa.
Àní mo fẹ́ kí ẹ dún.
Alájí, ẹ wò mí.
Ṣé ẹ gbọ́ tí mo sọ?
Alájí.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí mo sọ?
Ẹni mọ́mi wa ìyá àbèjì.
Ẹ Lọ́lí Mama.
Wọ́n ti dá sí i.
Wọ́n ti clear owó tó ń bà wá lẹ́rù yẹn.
Wọ́n ti Alájí, ìtàn gbọ́n mi, mo fẹ́ lọ tọ̀ wọ́n bọ̀.
Ẹ gbọ́ tá à ń sẹ́ ẹ wá gbọ́, ẹ wá gbọ́ yòókù tán. Alájà ayé gbẹgbẹ àgbà ẹ̀yìn yẹn wọn aráyé bọ̀bọ̀ ni. Ọ̀dà ẹ jẹ́ ìfipolówó sí i.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Bí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún nílé iṣẹ́ OEA nìyẹn o. Ayé gbẹ̀ngbẹ̀, kí n tó bí yín léèrè tẹ sá lọ fún, ẹ ti sá lọ, ẹ ti sá padà dé báyìí. Ọkọ̀ mi ti báyìí, ẹ ti sá padà dé. Ẹ jẹ́ sáré pé fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA fẹ́yìn tó jẹ́ pé nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́ òun lè máa ń béèrè nọ́mbà tẹ́ fi lè bá ẹ̀ tó ní iléeṣẹ́ OEA sọ̀rọ̀ láti lè complain nípa gbogbo àwọn nǹkan tí ẹ bá rí pé bóyá ó ń ṣe yín tó dàbí àìsàn tàbí àrùn àbí anything tó bá jẹ mọ́ bí nǹkan tó jẹ mọ́ inú ara yín tẹ́ ṣáà rí pé ara yẹn ò wà bó ṣe yẹ kó wà. Nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Tó bí o ṣe jẹ́ òun nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ tún ti dákún ẹ̀ṣẹ̀ tẹ̀ ṣẹ̀ mí o. Nígbà tí mò ń jíṣẹ́ oore tí lọ́lí màmá ṣe fún wa fún yín, tó sì yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ màmá, kíkẹ́ máa dúpẹ́ ní kíkankíkan. Àsìkò tí mo wá ń sọ fún yín tí mò ń jíṣẹ́ tán ṣe fún yín lẹ́wọ́ àhọ́ bọ́ta.
Ṣé ẹ tó fẹ́ jẹ́ kí n họ bọ́ta ni?
Ẹ bá ihò bọ́ta yìí ntẹ́ ẹ̀họ́ gan sì ń dùn mí. Nígbà bá tó alẹ́ fẹ́fẹ́ họ mí bọ́ta, ẹ ń pè yóò máa dùn yẹn ni.
Ní tó ṣẹlẹ̀ ni wípé bẹ́ẹ̀ ṣe lẹ́rù ń bá yín, ẹ̀yin lẹ́rù ń bá o, ẹ̀rù bá wa sàbí, ẹ̀yin lẹ́rù ń bà.
Ṣé pé èmi lẹ̀rù ń bà?
Wa sàbí lára tá à ń ṣètò náà, ẹlẹ́rù ń bá yín. Mo ní ẹja gbọ́kànlé Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ o.
Ìjọ wo lẹ́ni ká lo ìgbàgbọ́ pé yóò bọ̀ sí lọ́jọ́ yẹn náà?
Àná ni.
Sáà ni.
Àná ni, ṣùgbọ́n
Wọ́n fẹ́ fún bí o jẹ́ ju 10 Bí o ju 10 cd lọ.
Àná ni. Lọ́lí màmá, owó kékeré náà fún mi o.
Ẹ̀ kékeré náà ni.
Lọ́lí màmá, Aláàjì, ẹjọ́ pọ̀, ẹ wo owó kékeré, lọ́lí màmá, owó kékeré náà fọmọ yín o.
Owó àdúrà ni.
Ó ti gbé pẹ́ẹ́lí sí owó àdúrà ni.
Owó àdúrà ni.
Rárá, kì í ṣe owó àdúrà, àjọṣàdúrà ni, ṣùgbọ́n èmi nígbàgbọ́ jù yín lọ.
Ọ̀dà owó pé gbàgbọ́ tí ń ju tèmi lọ.
Ẹ̀yà.
Ẹ gbà.
Ẹ̀sìn Aláàjì, wọ́n ti fún mi lówó ìgbàgbọ́.
Owó gbàgbọ́ ni.
Aláàjì, ìgbà tẹ́ sọ wípé wọ́n ti bá wa gbé ẹrù tí olórin, Ó jẹ́ nǹkan tó wá múnú mi dùn torí pé lóòótọ́ èmi nígbàgbọ́ pé ojú òní ti wà lórí ètò tí a fẹ́ ṣe.
Àmì o. Àmì o.
Ṣùgbọ́n ọ̀nà tó tún wá gbà jáde, Lọ́lí Màmá.
Ẹ̀rí pọ̀rọ̀ wọn kọjá sísọ báyìí.
Ẹ ṣeun wa.
Mo rí i pé ẹ ṣeun wa yẹn, ó ju bẹ́ẹ̀ ṣe sọ yẹn lọ.
Lágbára Ọlọ́run. Àdúrà tí mi ṣe fún ọ rí máa ṣe fún ọ lónìí. Lágbára Ọlọ́run bá òkè, ọmọ aráyò ní fi ẹgbà fún yín lóúnjẹ jẹ.
Àmín.
Lágbára Ọlọ́run aláwòrán bí ìgbà tẹ́ lò nílé ayé, ẹ ní fi àìsàn lò ó.
Àmín.
Ẹ ní lò lórí wheelchair.
Àmín.
Gbogbo ọ̀nà tínú yín fi ń dùn, torí pé yín tẹ́ ẹ ṣe fún wa nísìn, inú mi ń dùn bí ẹ pé bí àwọn Arsenal ṣe ń yọ lánàá gbà tí Man City àti Bournemouth gbá 1-1 ni, torí wọ́n ti declare wọn ní winner. Bẹ́ẹ̀ nínú mi ṣe ń dùn báyìí. Lágbára Ọlọ́run, ayọ̀ yín ò ní di bàjẹ́.
Àmín. Ayé gbẹ̀ngbẹ̀.
Torí
Balance yìí mo fi lo almost 2 weeks ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Àtẹ̀bọ́tì yẹn kò work.
Torí de ó gbogbo àgbáyé báyìí, inú àwọn èèyàn ń dùn fún Arsenal pé 22 years ago wọ́n gba cup. Bí ni wọ́n ṣe ń dùn, Ọlọ́run wà jẹ́ kí inú tí náà kó tún wá dùn jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ẹ ṣeun o.
Àmín.
Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ pé òkú mọ́ mi.
Ẹ̀yin fans wa, ọ̀rọ̀ kan dàbí
Lọ́ọ̀lì máa ẹ sọ fàlàjì pé ìgbàgbọ́ tèmi ní kan sanwó gbàgbọ́ yẹn o, àwọn ò ní gbàgbọ́ lánàá.
Mo ti fún yín.
Rárá, owó gbàgbọ́ kọ́ lélẹ̀.
Owó kí wàá ní.
Ẹ̀mí tó ń tẹ̀mí tó máa ní pé káwọn afáwa ké gbé Kúránì lọ tó wá sọ pé kí wọ́n sọ Kúránì kalẹ̀, ṣé wà ní sọ tó wá ka Kúránì kalẹ̀?
Wọ́n yìí gbowó gbàgbọ́. Wọ́n máa ń sàn.
Èmi sì ka, èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni, níbo ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Irọ́ ìpá àjọkà yẹn ni.
Ìrànlọ́wọ́ mi yóò wá.
Àjọkà papọ̀ ni. Àjọkà ni.
Ẹ̀ tó dọ̀rùn ayé, òkè ó jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀.
Mo sá wá lò nǹkan lò.
Ṣẹ́ni pé ẹsẹ̀ yóò yẹ̀. Ẹni tí pa mímọ́ kì í tó gbé, ṣẹ́ gbọ́dọ̀ wò tó gbé.
Ẹ̀dọ́ ẹ̀gbọ́n. Èsì mo á ní tó gbé ni.
Kíyèsí, ẹni tí pẹ́sẹ́lì mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í ṣẹ́ gbọ́dọ̀ wò sùn. Olúwa ní olùpamọ́ wa, ṣẹ́ kó ti pa mọ́ báyìí. Olúwa ní ojì alájẹ fọfọ lẹ́ran ẹ̀rẹ́rìn. Olúwa ní òjìji wa, ṣẹ́ rí báyìí. Ní ọwọ́ ọ̀tún wa, òrùn kì yóò pa wá ní ìgbọ̀nsẹ̀ pé wẹ́dà gan tó kù àbí ó ti pa nígbà òru. Ó wá parí ẹ̀ lọ́wọ́ sàlẹ̀ pé Olúwa yóò pa wá mọ́ kúrò nínú ibi gbogbo. Ṣẹ́ rí pé Ọlọ́run ti pa wá mọ́ báyìí kúrò níbi gbogbo, torí pé ká ní òbò sí àti bọ́ sínú ibi nu.
Àmọ́ ẹ má gbàgbé pé ó kù níbọn ro.
Èyí tí mo tó wá ń ka nísìn kì í ṣòwò rẹ̀ rí o. Aláàjì, ó kú òkú nìbọn ro yẹn, ẹja fọkànbalẹ̀.
Ṣé wàá rí kinní kan tí mo fẹ́ kẹ́?
Ó kú òkú nìbọn ro.
Yìí bọ̀ lábàṣọ.
Ọ̀rọ̀ mi jọ bí òwe, ọlọ́gbọ́n ló lè yé.
Ẹ rí i pé Lọ́lí Màmá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní lọ́jọ́ kan kí la ṣe lọ́jọ́ kan báyìí náà tí Lọ́lí Màmá fi sọ pé àwọn fẹ́ kí gbogbo èèyàn contribute. Ókè nígbà wẹ̀ wọ́n fi ní àwọn tiẹ̀ fẹ́ kó kálukú náà kán ní nínú Nínú ládàá yẹn, nínú ẹ̀san tó ló ń fẹ́ fún yàn.
ládàá yìí.
Wọ́n ní kò wù àwọn kọjá pé àwọn nìkan ẹ̀ kó kálukú dẹ̀. Lọ́lí Màmá nífẹ̀ẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́. Ah, ó tún ti fẹ́ jọ̀rọ̀ Bíbélì. Wọ́n máa ń fẹ́ kí gbogbo èèyàn kí wọ́n jẹ nínú àǹfààní ẹ̀san dáadáa tó ló ń fẹ́ san fáwọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ń bò láṣìírí nínú àwọn fans tó ń gbọ́
Ó kó kú ní ìbọ̀rọ̀ ẹ̀yìn fans wa o.
Ọ̀pọ̀lọpọ̀ náà ló lówó lọ́wọ́ nínú fans wa. Ẹ wo Lọ́lí Màmá sìn, wọn kì í fẹ́ gbọ́ pé orí ń fọ́ wa. Lọ́lí Màmá kì í fẹ́ gbọ́ pé nǹkan kan ṣe wa. Wọ́n sì ràn wá lọ́wọ́.
Aláàjì tó tún ti ń gùn.
Ẹ dákun, fọlọ́n bẹ́yìn.
Ètò ayọ̀ ni ètò yìí nínú mi dùn ni.
Ẹ mú mọ́ra Ẹ mú lè mọ́ra. Ṣé wàá rẹ̀yìn fans wa tó ṣekù, ẹ̀yin náà ń wò wá.
Ó dọwọ́ yín.
Ẹ bá wa dá sí i.
Ẹ bá wa dá sí i.
Ìnáwó ńlá nìkan tó wà lé a fẹ́ fi ṣe àjọyọ̀ ara wa, ká múnú ara wa dùn.
Fifth year anniversary wa ni.
Ẹ wò lọ́jọ́ yẹn, a máa transmit a live tí gbogbo yín náà máa rí bó ṣe ń lọ́jọ́ náà.
Lórí QH, lórí QH wa.
Ẹ wo bí Lọ́lí Màmá ṣe wà yìí, mo máa ń sọ̀rọ̀ kan, kò ń ṣe pé àwọn náà ò ní nǹkan tó fẹ́ fowó ṣe. Bẹ́ẹ̀ la dẹ̀ láwọn fans mi náà tó jẹ́ pé Ọlọ́run bless wọn, ṣùgbọ́n wọ́n kàn máa ń wà lórí program wọn kàn pé Alájí ló lọ́jà rẹ̀, fi Alájí sílẹ̀. Ẹ bá wa dá sí i, a ò ní gbàgbé yín. Ṣe ẹni ṣòro tá a fẹ́ ṣe, a kì í ṣe lẹ́yìn ìtọ́dún yìí, àmùgbà tá a tún lè tún ṣe o. Ẹ jọ, ẹ̀yin fans wa, ẹ̀yin náà, ó lè jẹ́ ẹ̀yin old fans, ó lè jẹ́ ẹ̀yin new fans, ó lè jẹ́ ẹ̀yin tẹ̀tẹ̀ ẹ̀ bá wa sọ̀rọ̀ rí, ẹ̀yin náà support wa, kẹ́ bá wa dá sí i. Ẹ wo tí Lọ́lí Màmá ṣe ń sìn, èyí tí mo lọ Nàìjíríà fún, tí mo roaming about kìkìkì tí ò yanjú, wọ́n ti bá wa yanjú tìbí aspect táwọn olórin yẹn kúrò.
Tí ì lè jẹun.
Àwọn nǹkan míì sì wà nílẹ̀ rẹpẹtẹ rẹpẹtẹ tá a tó fẹ́ ṣe.
Ọlọ́run á bá wa gbé.
Ẹ̀yin fans wa, ẹ̀yin náà dùn wá nínú bí Lọ́lí Màmá ṣe ń dùn wá nínú.
Afọlọ́nbẹ̀.
Ká lè mọ̀ pé ń gbádùn kan tá à ń ṣe. Tó Lọ́lí Màmá, lẹ́ẹ̀kan sí Ojú ò ní tì yín o.
Ẹ ṣeun wa o. Màmá ìbejì, ẹ ṣeun wa o.
Màmá ìbejì, ẹ ṣeun wa.
Ìkànnì àwọn ìbejì ló lọ tọ̀ ó lọ Ìtọ̀ dàgírì.
Ó ti yé mi. Bẹ́ẹ̀. Màmá.
Mo kàn sáré lọ tọ̀ ní.
A dúpẹ́ lọ́wọ́ yín o, Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun wa.
Ní gbogbo ìgbà ni a ó máa rántí yín sí dáadáa, torí pé a lè gbàgbé gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe fún wa. Kò sí bá a ṣe fẹ́ mọ̀. Lóòótọ́, a ti dá rédíò QH sílẹ̀ tipẹ́, ṣùgbọ́n níbi tí QH Radio dé dúró ń sìn, kò sí bá a ṣe fẹ́ kọ́ nǹkan kan nípa QH Radio tí orúkọ yín ò ní hàn, torí pé ẹ ti ṣe kọjá ní táwa gan lérò. Àfi tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, àfi tẹ́ ẹ̀ bá gbọ́ sí lẹ́ẹ̀ni help wa.
Màmá àwọn boys. Bẹ́ẹ̀ ni.
Lọ́lí Màmá, dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Lèmi ṣe máa ń sọ pé Ọlọ́run, mo dúpẹ́ pé Ọlọ́run fún wa ní irú Lọ́lí Màmá.
Èmi náà dúpẹ́ pé Ọlọ́run fún wa ní màmá wa tán tán wá bí bèjì, tó wá bí àwọn àbèjì.
Ọ̀dà, mo ti gbọ́. Tó mọ́mí wa, senior prophetess Mama J láti kí n mọ̀tò sọ ìsìn yóò tún ti bá àdúgbò mi ni. Ẹ káàbọ̀ sórí ètò.
Láti London ládùúgbò mi.
Senior prophetess Mama J.
Mama J.
Ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Ó dọwọ́ ẹ̀yin náà o.
Yèyé Atúayéṣe of QH Radio.
Atúnayéṣe.
Kọ́nà tiẹ̀ bá bọ̀ àwọn náà láṣìírí kọ́nà tiẹ̀ sọ pé ah, kọ́nà tiẹ̀ sọ pé ìtì Lọ́lí Màmá fi ṣe lé, kọ́nà tiẹ̀ bá balance owó hall yẹn. Pé ọ̀yá, ẹgbẹ́ owó hall tó ṣẹ́kù, ẹgbà kébì náà bá yín balance.
That is it.
Ẹ̀yin ẹ̀ńtọ́ ló ń bá bùkún, ẹ má wò wá lásán.
Ẹni Ọlọ́run bá bùkún fún àwa náà.
Àjọ̀dún ọdún 5 tá a dá rédíò yìí sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International.
Wọ́n á jẹ́ pé lóòótọ́ nínú yín dùn sí wa. Tá à ń gbádùn tá à ń ṣe.
Ẹgbẹ́ gbọ́ àláti yẹn kó dún gbì àdẹ̀pọ̀ lòun ṣe. Ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀gbọ́n Moses D1 láti France, Ẹ káàbọ̀.
D1 láti France.
Bákan náà, Mr. Ọpẹ́yẹmí láti, ẹ káàbọ̀ sórí ètò jàre.
Alájẹ mọ kí wọn látàdúgbò wọn, èmi.
Láti Spain ni.
Kò sí
Ìsìnlẹ̀ lẹ ti lọ wo bọ́ọ̀lù àwọn kìnìún bẹ̀rẹ̀.
Alájì.
Alájà Dàúdù ìyá àdínní wa.
Ṣé ńgbà tí wọ́n gbá Copa del Rey, Barca àti Real Madrid, mi ò sọ wípé Alájì mo ń lọ sí Spain o, after match máa check out.
Ẹ káàbọ̀. Ẹ lọ. Ó ti yé mi.
Tá a ti parí match.
Ẹ má wulẹ̀, ẹ
Ìgbẹ́lẹ̀ sọ pé ìbá sunu stadium.
Ẹ mọ ìgbẹ́lẹ̀ check out bí ẹ ṣe gbà tán kọ̀ ẹ́ kẹ́ yòókù fẹ́. Ah, tó a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé sórí ìlà. Ẹlẹ́gbàgbà ti wọlé. Mr. Ayékòótọ́, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Ẹ̀mí sísá alákàá láti Èkó, ó tó jọ́ mẹ́ta, àwọn náà ti wọlé sórí ìlà.
Àǹtí ojú rẹ̀ rèé, ó tó jọ mẹ́ta.
Àwọn náà ti wọlé sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Tó àti Yétúndé láti Badagry, àwọn náà ti wọlé sórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀.
Lérí àmì.
Ọ̀dà.
Alájì, mo lọ Alájì, tata bá kú, tá bá kú ní sẹ́mi.
Ó yé mi, ó ti yé Badagry, ó ti yé mi. Bẹ́ẹ̀ ni bọ́dà.
Ṣé àdìdé Badagry kàtó dé?
Àbí Ibẹ̀ náà ni, ibẹ̀ náà ni mo ti ibẹ̀ lẹ́sìn lọ ṣe ní mi.
Rárá, màá dẹ̀ fapá kan yà, alábùlà kan wà ń bẹ̀.
Bó ti yé mi, abúlá tamọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi pẹ̀lú pọ̀nmọ́.
Àtàbọ̀dì.
Ó ti yé mi, ó yé mi. Ibi tá à ń lọ lórí ètò Ayé Gbẹ̀ngbẹ̀
Bẹ́ẹ̀ ni.
kò jìnnà, ṣùgbọ́n àwọn ibi tá a máa fẹ́ yà ó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní tòtò ìgbà tí à ń parí first program wa lọ lánàá, òun ni ìròyìn kan jáde ipe olóyè Sunday Igboho, gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ sí Ìgàngán nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ sí.
Ọyìn. Lọ́jọ́ sí.
Ṣe pé Ìgàngán yẹn ló sọ wọ́n di celebrity lórí social media, torí wọ́n dájọ́ fáwọn Fúlàní tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kó tó dọjọ́ 7 kẹ́ ẹ sákò ń bẹ́ o, mò ń bọ̀ o.
lọ́jọ́ àná. Bẹ́ẹ̀ ni.
Ó sì kú ọ̀la, wọ́n tó sọ pé àwọn ń bọ̀. Olóyè Sunday Igboho lọ sí ẹ̀gbẹ́ bí wọ́n ṣe pa bàbá kan tán ń pè ní Olóròdé àbí nǹkan lọ́dún náà lọ́nà nìyẹn. Bóyá wọ́n ní bàbá yẹn ṣẹ̀dẹ̀ láti Germany.
Láti Germany.
Bọ́n ṣe pa man tíṣà yìí, bí wọ́n ṣe pa bàbá yẹn náà gba ẹ̀bọ ìyàtọ̀ bẹ̀ ni pé wọ́n dùn lọ bí ọbẹ̀. Ìbínú yẹn lolóyè Sunday Igboho àtàwọn entourage wọn fi lọ síbẹ̀. Now, lórí wàhálà tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, olóyè Sunday Igboho tó ti wá jáde tán pé àwọn ò fẹ́ kí àwọn èèyàn orí bí ìgbà tó jẹ́ pé bóyá ẹnu lásán làwọn fi ń ṣe. Wọ́n làwọn fẹ́ kí ìjọba kí wọ́n fọwọ́ sí fún àwọn pé káwọn lọ bá wọn Fúlàní yẹn fà á. Wọ́n nítorí bọ́ọ̀ náà ṣe ń gbọ́ fìrìfìrì tẹ́lẹ̀ bá máa sọ, wọ́n á ní tá bá ti mọ̀ Fúlàní yẹn kó tó dárò la, àwọn alágbára kan ti pè látòkè, wọ́n ti tú wọn lẹ̀. Tá bá ní nǹkan kan ṣe Fúlàní kan lọ ṣe kankan bíbà, wọ́n á láwọn kan ti pè látòkè, wọ́n ti tú wọn lẹ̀. Olóyè Sunday Igboho làwọn ò wá fẹ́ nǹkan tí ó dàbí pé àwọn kan bẹ̀ sínú igbó, àwọn wà lọ máa ja ìjà tí àwọn padà jẹ̀bi.
Òfin tún máa wọn pé.
Táwa di pé wọ́n tó fòfin míì mú pé ta ló rẹ̀ ń bẹ̀. Wọ́n lè sọ pé ṣé a sọ fún ẹ pé à ní àwọn Air Force ni, Àbí sáà sọ fún ipá láwọn military?
Bẹ́ẹ̀ni.
Olóyè Sunday Igboho, wọ́n ní níta wọn àwọn ṣetán pé kíjọba, pé wọ́n tún fọwọ́ ẹ̀ sọ̀yà pé Ìgbòho ló ń sọ̀rọ̀. Wọ́n ní gbogbo ìgbà làwọn fi máa ń sọ pé àwọn Fúlàní lọ́dọ̀ tàwọn o, wọn tó nǹkan tó ń pera wọn. But the only problem, àbí ká sọ pé the only thing tó lóyè Sunday Igboho kàn dúró dè wọ́n lòun ni pé kíjọba kàn sọ fáwọn officially pọ́yá afẹ́fiṣẹ́ ìran ọ, ó yá, lọ bá wọn fà á. But mo rántí pé olóyè Sunday Igboho ti sọ̀rọ̀ yìí, ó ti ń lọ bí ẹ̀mẹ́ta. Kò ń ṣe lásìkò tó Ògbómọ̀ṣọ́ yìí o, wọ́n ti sọ̀rọ̀ yẹn náà rí. Ààrí kíjọba ó sọ fún wọn pé ó yá, lọ ọbẹ̀. Ṣé ẹ̀gbẹ́ tíjọba bá gbọ́rù nǹkan yẹn, nítorí ẹ̀kan rò ní pé nítorí ọlọ́pàá ò lè ṣe, tí sójà ò lè ṣe, èèyàn kan lòun lè ṣe. Ó dáa o, ó tiẹ̀ wá ń parọ́ ni, ó ń sòótọ́ ni, dánwò ló bí yá ọ̀kẹ́rẹ́. Ó yẹ ká ti gbọ́ kíjọba ti sọ rí pé ọ̀dà Sunday kápẹ́ bẹ́ẹ̀ yẹn ni lọ́ọ́ dágbára rẹ̀ wá ti rí ná. But ìjọba ò tí ì fi ìgbà kankan sọ fún wọn pé kán lọ síbẹ̀. Eléyìí ló tún ṣẹlẹ̀ ń sìn. Olóyè Sunday Igboho ní ìbànújẹ́ ní ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn jẹ́ fáwọn. Wọ́n ní so àwọn ń dúró de pé kíjọba kan fáwọn ní go ahead pé Sunday afẹ́fiṣẹ́ ìran o, ó yá, lọ bá wọn fà. Àmọ́ látìgbà tọ́rọ̀ yẹn ti jáde, àtò tí ì gbọ́n kankan tó jẹ mọ́ pé máa nìṣó. But mọ̀mọ́ tó wà ní ṣé Dublin ni wọ́n wà, mọ̀mọ́ tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí social media?
Dublin, Dublin, yeah.
Ìyá Esabod.
Dublin.
Àdúgbò yín tó ní mọ̀ ládùúgbò yín tó ní.
Mi lọ sọ́dọ̀ àwọn èèyàn burúkú Dublin yẹn, àwọn mi tí ó ti máa lọ síbẹ̀, máa padà lọ bá yẹsẹ̀ wàá jọ jà.
Bẹ́ẹ̀ni.
So mi ò jẹ́ kí ìrìn mi gbàgbẹ́ yẹn, mi ì gbé sí jẹ́jọ́ mi gbàgbẹ́ ṣé pé mi ò parọ́?
Ẹ sì fẹ́ jà lọ́dún yìí. Bẹ́ẹ̀ni.
Mi lọ síbẹ̀ mo sọ yẹn.
Ó ti yé mi. Ẹ ti ah, Ọlọ́run àti ń bọ̀ nínú ọ̀rọ̀ díẹ̀ díẹ̀.
Rárá, mi ò lọ síbẹ̀ mo sọ o.
Ó yé mi, ó yé mi. Bó ní Israẹli nǹkan?
Israel, káwò kí ọdún tó parí mo lè lọ.
Kọ́dún tó parí.
Kọ́dún tó parí mo lè lọ. Ẹ jẹ́ ká jọ wò.
Ká sì máa wò ná. Bó ìgbà wo lẹ́ẹ̀ lọ Mọ́kà?
Ká máa wò. No, kò mi ni tí iléyà ilé mi ní bá wọn lọ.
Bá ó ti yé mi.
Bọ̀ èmi máa lọ màá wọ́n pé kí n kà lọ ṣe one or two things.
Ó kẹ́kẹ́ lọ ṣe fà á. Ó ti yé mi.
Mi báwọn ní hajj lọ.
Ó ti yé mi, kọ́ dàbí àrífín.
Ṣé pé mi ò parọ́?
Ah ah, gbẹgbẹgbẹ bó kílẹ̀ fẹ́ fi rọ́ọ̀ṣì. Lédè kan, mọ̀mọ́ Esabod wá padà sọ̀rọ̀. Ìgbòho jáde pẹ̀lú confidence. Wọ́n dẹ̀ sọ fáwọn èèyàn pé àwọn ṣetán, but kíjọba kan fáwọn ní go ahead. Ìjọ tó ti ń sọ̀rọ̀ yìí, ìjọba òfìgbà kankan fún wọn ní go ahead rí, àmọ́ tó wà ń bẹ̀. Òun ló fi jẹ́ pé táwọn èèyàn bá ń sọ nígbà míì péjọba mọ̀ nípa bí wọ́n ṣe ń pààyàn, ọ̀rọ̀ yẹn fẹ́ jọ bẹ́ẹ̀, because báwo lẹ́sìn rẹ̀ nìkan kó sọ pé òun lágbára láti lọ fèsì wọn, jọ́ kejì lọ́yẹ̀kẹ́ tó yá, ìjọba ti gbéṣẹ́ rẹ̀, ó yá, lọ fèsì wọn. Ṣùgbọ́n ìyá Esabod, wọ́n release fídíò kan jáde, wọ́n dẹ̀ sọ fídíò yẹn síta débi pé gbogbo yẹn ló ń pín káàkiri. Ìyẹn Esabod ní kán mọ́dà Sunday Igboho lóhùn, wọ́n lẹ́nu lásán ló ní. Mo fẹ́ kẹ́ já sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ìyẹn Esabod sọ yẹn àti jíjáde tí olóyè Sunday Igboho jáde yẹn àti ìjọba fúnra ẹ̀ náà tó jẹ́ pé kò fìgbà kankan dán olóyè Sunday Igboho lóhùn rí pé àti ẹ̀gbẹ́sẹ̀ rẹ̀ máa ṣe nìṣó. Ẹ já wo àwọn áńgù mẹ́tẹ̀ẹ̀ta yẹn ká sọ kankan nípa ẹ̀.
Ẹ ṣeun, Alhaji. A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí ká tó bọ́ sí ọ̀rọ̀ tí a gbé wá, ẹ jẹ́ ká kọ́ kí màmá wa lẹ́ẹ̀kan sí, ìyá ẹgbẹ́ wa, patron wa, pé ẹ ṣeun o lórúkọ àwa ìbejì ní QH Radio. A kí yín pé ẹ ṣeun, ẹ ṣeun wa lẹ́ẹ̀kan sí. Àwa ìbejì, àwa máa ń wà proud nípa yín pé ìyá wa ò dojú ti àwa rí, torí pé ọkàn tàwa tó balẹ̀ làwọn sọ fọlájì pé ẹ mọ̀ kó wa pé àwa lẹ̀rù ń bà, àwọn lẹ̀rù ń bà. Ṣùgbọ́n ẹ ṣeun, àdúpẹ́. Alhaji, kí n tó bọ́ sí orí ètò tí a gbé wa, mo lérò pé tí ohun tá a ṣe tó bá padà bọ̀ sórí Facebook àti YouTube, àwọn yóò máa wò wípé Ayébọ̀bọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ APC ló máa ń sọ, Ayébọ̀bọ̀ tó wé fìlà, ó tún dé fìlà Alhaji Oríyọmí Hamzat lónìí. Èyí màmá dé o, èyí tí mo fi dé màá sọ.
Kì í ṣe pé ó ṣèèsì.
Mi ò dé torí pé bí àwọn ti send owó sí mi o. Tá bá send owó, máa gbà o.
Abẹ́ẹ̀ ni, àjẹmọ́nú sì ni.
Máa gbà o. Ẹ jẹ́ n tètè clear ara mi. Gbàlá alájà ni mò ń parọ́, mi ń parọ́ bíi tí mi ò travel lọ o.
Ah, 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 kápẹ́ yẹn ni pé ìyànìrí kan wà ní ìyànìrí wà.
Alájí, ohun tó mú mi dé fìlà Alájí Oríyọmí Hamzat ni pé mo gbà fún wọn látàrí fídíò tí wọ́n release níjẹta àtàná.
Ìjẹta Àtàná.
àti àná. Alájí, ń jẹ́ lẹ́mọ̀ pé gbogbo àwọn governorship aspirant ní pátì yòókù, kò sí ètò jáde sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ o.
But àwọn ní time láti máa campaign káàkiri bá a ṣe sọ̀rọ̀ yìí.
Bọ̀ wọ́n níta láti máa campaign káàkiri, wọ́n á dẹ̀ tún rúṣù padà, wọ́n yà tún tẹ̀lé wọn o. Kò sí ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀. Ká tó wá wo àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ, torí ẹ̀ ni mo ṣe dé fìlà yìí.
Ìbínú yẹn lẹ fi gbé fìlà yìí pé eléyìí.
Kí tẹ̀ ṣe ìbínú, mo dé.
Kò ń ṣe pé bínú dé.
Mo ti dé, mo yí bọ́lẹ̀ ní ṣùgbọ́n yìí tí mo fi wọ̀, mo ti sọ fáwọn èèyàn sọ Alhaji ẹ̀jẹ̀ ń bọ́lẹ̀ kí wọ́n gbé tó lọ.
Ọjà ọjà, mo ń gbádùn yín.
Kì í ṣe pé mo ń campaign o.
Kí ló fa ìtọ́tẹ́ lọ́tọ̀ ẹ sọ yẹn fún wa?
Ah, n tó fàtọ̀ tó lọ tí mo lọ tọ̀ ni pé, ah, ìyàlẹ́nu ló jẹ́ fún mi.
Ẹ ṣe tọ̀nà wa kan.
Ìtọ́ ni bí mo ṣe dìde yẹn, orin tó bọ́ sí mi lẹ́nu ni Èdùmàrè sọ̀rọ̀ mi mo dúpẹ́.
dayọ̀, Irú àhàhà tá a kọ lánàá tí ẹ pa kọ àhàhà kan lánàá.
Ẹlẹ́dá mi, kò sẹ́dá tó lè padà, ẹlẹ́dá mi yé mu Àyànmọ́ mi látọwọ́ Olúwa mi.
bẹ̀bẹ̀ yé. Ó ti tó. Níta mọ́ rí
ẹ̀dá ayé kan kò lè yí mi nípò padà.
Aláàtí gbọ́ yín.
Mo wá wò pé yes, ètò mú mi tí mo fi fòdìdé nu pé ẹ rẹ pé ọ̀rọ̀ tí mi ò expect lẹ sọ, ó wá lu, ó wá bọ́ sí mi láyà gbì, ó wá bọ́ sí ilé ètò máa ní kí n lọ tọ̀ dànù.
Ẹ ṣe àfọ̀dìde.
Alájí, ètò tí a gbé wa lọ́jọ́ tòní, nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n ti ń tẹ̀lé bàbá Bọ́lá Ahmed Tinubu, tó ti ń tẹ̀lé APC, ọ̀pọ̀lọpọ̀ ti bẹnu àtẹ́lù wọn. Alájì, orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà míì gan, a ní ìṣòro tó pọ̀ gan tó jẹ́ pé àwa gangan ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí olóyè Sunday Igboho bẹ̀rẹ̀ nígbà yẹn ní gàngàn tí wọ́n lọ, tó jẹ́ kórúkọ wọn jáde káàkiri gbogbo àgbáláyé.
Torí gangan yẹn ló sọ wọ́n di.
Mélòó ló lè ṣo irúfẹ́ nǹkan tí olóyè Sunday Igboho ṣe láti lọ́ọ́ fẹ̀mí ara ẹ̀ wéwu? Kí bọ́lọ̀ fẹ̀mí ara wéwu, ìfẹ́ tí wọ́n ní sílẹ̀ Yorùbá lóhun tí wọ́n ṣe.
Ìfẹ̀míwéwu náà ni.
Ìfẹ̀mí wéwu náà ni.
Téèyàn bá ti lọ take risk lórí nǹkan kan.
Ṣùgbọ́n gbogbo tí wọ́n ṣe, ara tó jẹ́ wípé ó bẹnu àtẹ́lù wọn, ara wọn tó yín wọn. Lẹ́yìn ìgbà yẹn, wàhálà dé bá olóyè Sunday Igboho.
Ẹ̀dùn after gangan yẹn mà tiẹ̀ ní arrest padà wá.
Bẹ́ẹ̀ni. Wàhálà dé tó jẹ́ pé wọ́n dẹni tó kọ́lé tí ò lè gbélé wọn mọ́, wọ́n dẹni tó jọmọ Nàìjíríà tí ò lè gborílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ìgbà yẹn làwọn èèyàn dìde, Yorùbá Nation lónìí, Yorùbá Nation lọ́la. Nígbà tó yẹ, ó kálukú mọ̀ padà sẹ́nu iṣẹ́ ẹ̀.
Ah, òun kálukú padà o.
Wọ́n fi olóyè Sunday Igboho lẹ̀ sí pẹ̀lú ìgbésí ayé wọn, pẹ̀lú láìfún wọn pé ká máa bá yìí lọ bẹ́ẹ̀.
Tí ò bá jọ pé lọ pé Ọlọ́run.
Tí bá aṣọ ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó clear gbogbo ohun tó wà níwájú wọn. Ẹsẹ̀ tí olóyè Sunday Igboho wá gbé wípé àwọn ó tẹ̀lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fídíò kan jáde gbà yẹn tí wọ́n sọ wípé wọ́n ní kí mọ́ tẹ̀lá rẹ̀ nígbà táwọn àrùn ṣòro, ṣé bàbá la bàbá wọn ló yọ àwọn jáde ni. Èmi náà fọ́ lọ́rọ̀ ẹ pé àwẹ́ activist láre wọn sí tẹ́lẹ̀, ṣùgbọ́n ní sátìrí pé wọ́n tẹ̀lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n àwọn tó máa ń rí olóyè Sunday Igboho ní activist á jẹ́ pé àmọ́ tá à ń sọ ni. Torí Olóṣèlú ni wọ́n láti lẹ̀.
Ẹ ṣé mo ṣe activist? Ok.
Ebi bàbá Aládọjà ni wọ́n ń tẹ̀lé láti lẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí bàbá wà ní gómìnà, Hide.
Wọ́n ṣe hide. Wọ́n ṣe hide. Wọ́n hide.
Ṣùgbọ́n tó bá yá, tó bá láwọn fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, ìyẹn ò kì í sọ pé activist lè yín o, torí àwọn kan ń tag wọn pé activist tó padà lọ di olóṣèlú. Rárá o.
Olóṣèlú wulẹ̀ ni.
Olóṣèlú ni wọ́n, wọn kì í ṣe activist. Alhaji, ṣe wá rí wíwá tí olóyè Sunday Igboho wá sí Ghana recently, ó láwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ, bí eré lèmi fi bá wọn ṣe.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, ìgbà tó wọ́n fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, inú ọ̀rọ̀ tí wọ́n bá àwọn èèyàn sọ ni mo ti mọ̀rọ̀ jáde. Mo sọ wípé láìpẹ́ láì jìnnà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń ṣètò lọ́wọ́ láti fún àwọn ní àṣẹ káwọn lọ rìnrìn àjò láti káwọn èèyàn jọ láti máa dojúkọ àwọn ajínigbé àti agbénipa.
Ok, nínú ọ̀rọ̀ náà, ẹ gbọ́n bí àbí?
Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tó wáyé, tó wá di pé ọ̀rọ̀ ku one on one tí pé àjọ ń sọ, àjọ ń sọ̀rọ̀ one on one, wọ́n wá sọ wípé báwọn ṣe padà sórílẹ̀-èdè Nàìjíríà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó clear gbogbo nǹkan tó wà níwájú àwọn táwọn ní òmìnira, wọ́n làwọn wá jókòó wò títí wípé ní táwọn sì fẹ́ ṣe yìí ṣì wà lọ́kàn àwọn. Ìyẹn ni pé láti gba àwọn ọmọ Yorùbá lẹ̀ nínú ìgbèkùn ajínigbé àti agbénipa, ṣùgbọ́n ọ̀nà wo làwọn fẹ́ gbé gbà? Wọ́n ní ọ̀nà táwọn lè gbégbà náà ṣe pé Olóyè Sunday Igboho, wọn kì í hide feelings wọn. Wọ́n ní ọ̀nà kan táwọn lè gbégbà náà ni pé káwọn darapọ̀ mọ́ ẹni tó ń ṣèjọba lọ́wọ́.
Kán lè láǹfààní àti ní táwọn fẹ́ ṣe, pé àwọn ti rí pé kò sọ́nà míì.
káwọn lè láǹfààní àti ṣe táwọn fẹ́ Pé Kò sọ́nà mi, pé àwọn kan lè jókòó.
Kán wá bẹ́nu gbogbo ara wọn.
káwọn sọ pé káwọn tún lọ bẹ̀rẹ̀, torí tó experience táwọn ti ní lálákọ̀ọ́kọ́. Wọ́n làwọn wòye pé ní táwọn lè ṣe náà ni pé káwọn darapọ̀ mọ́ ruling party, ẹni tó ń rule Nàìjíríà lọ́wọ́.
Ìyẹn ò mí pé tán bá ṣe tí ò dáa, àwọn fọwọ́ sí i.
Àwọn fọwọ́ sí o, ṣùgbọ́n ní táwọn fẹ́ achieve ni pé kán bá wọn fọwọ́ sí wípé káwọn kan fọwọ́n go ahead, káwọn lọ ṣe táwọn fẹ́ ṣe.
So wọ́n ti sọ̀rọ̀ yẹn gbà tán wá sí Ghana yẹn.
Nígbà tó wọ́n Ghana, wọ́n sọ̀rọ̀ yẹn.
Ok.
Mo lè fọwọ́ sọ̀yà wípé wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ sọ pé láìpẹ́ láì jìnnà, ààrẹ orílẹ̀-èdè wọn ní pẹ́ bọ́wọ́ lùwẹ̀ káwọn bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n sọ nígbà yẹn gbà tán wá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń tágùn lè Sunday Igboho pé nígbà tó ti rówó, ó ti lọ tẹ̀lé àwọn olóṣèlú. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, torí pé kárí pèmí náà gbọ́ látẹnu wọn. Ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ Màá ní pé ó fẹ́ jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo gbọ́ látẹnu wọn.
Á dàbí pé bóyá torí pé ẹ̀gbọ́n ni.
Olóyè Sunday Igboho nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju nǹkan míì lọ. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ ń ṣẹlẹ̀ yìí, mo fẹ́ lè sọ pé níbikíbi tó yẹ Olóyè Sunday Igboho bá wà báyìí, Aláàjì, yóò mọ dàbí ọ̀fọ̀ lára wọn pé nǹkan ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, torí bó ṣe gbé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Torí tí gangan tí ò tó báyìí ṣé pé wọ́n dú ẹni ẹ lọ́bẹ̀ lọ́rùn gbà tiẹ̀.
Tí ò tó báyìí gan. Wọ́n àdú ẹni kankan Bẹ́ẹ̀ ni, Aláàjì, tí Olóyè Sunday Igboho bá wá jáde nísìnyí, torí wọn lọ sàmù, wọn lè fi sára tẹ́ bá rí Olóyè Sunday Igboho, tẹ́ bá mọ̀ mọ́ ìwà wẹ́rì pé wọ́n ń ṣe ẹni tó máa ń fi ọ̀rọ̀ pamọ́ sínú, wọ́n máa ń sọ̀rọ̀ jáde.
In fact, tẹ́ ẹ̀ bá kọ́ṣẹ́ wọn gan, ní tí ò yẹ ká sọ jáde, wọn á sọ jáde.
Wọ́n tún wá sọ jáde wípé tí ìjọba bá lè fún àwọn ní go ahead káwọn lọ bẹ̀rẹ̀ operation pẹ̀lú àwọn àtìláwí,
Kò ní dàbí pé ta ló ránṣẹ́.
Àwọn ti bẹ̀rẹ̀ ṣe náà nìyẹn.
Wọ́n náà fẹ́ jà pẹ̀lú àwọn pípọ̀ yìí, ṣùgbọ́n kíjọba kan fáwọn láàyè.
Ṣé rí Aláàjì, ní tó fi mú Olóyè Sunday Igboho sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, wọ́n ti ro ní tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni pé irú ọwọ́ táwọn gbé, ọwọ́ òfin ni wọ́n fi padà mú àwọn.
Bẹ́ẹ̀ ni, òfin ni.
Àwọn ò tún gbọ́dọ̀ gbèrú ọwọ́ báyẹn mọ́, so àwọn gbọ́dọ̀ tẹ̀lé lánàá òfin ìlú látàrí pé káwọn lo tó bó ṣe káwọn tó, torí pé èyí tó wù wọ́n láti ṣe ni wọ́n dẹ̀ láwọn ẹ̀mẹ̀wà tí wọ́n ṣetán láti jọ ṣe. Tíjọba bá dẹ̀ lè bá wọn bọ́wọ́ lùwẹ̀ pé kí wọ́n ṣe awù, èló níjọba fẹ́ ní láti fún wọn ní ammunition, torí pé àwọn ẹni ready láti lọ ṣe. Àwọn ọlọ́pàá wa tẹ́ ẹ kó síbẹ̀ pẹ̀lú uniform, wọ́n ti gbàbọ̀dè forílẹ̀-èdè Nàìjíríà.
Ẹlòmíì gan ti di informant fáwọn ajínigbé.
Bẹ́ẹ̀ ni, torí tí wọ́n jẹ, torí báwo alájínigbé ó ṣe máa wá ní olùtọ́ ọlọ́pàá kankan, àwọn ọlọ́pàá ò ní sí ń bẹ̀, ṣùgbọ́n ìmọ̀ràn àwọn ọlọ́pàá lójú títì mẹ́fà, méje, mẹ́jọ tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn tó ń lọ tán ń bọ̀ nínú mọ́tò, tán ń wá jíjẹ, tán ń wá mímu lọ. Tó bá fi lè mú Olóyè Sunday Igboho jáde síta pé tí ìjọba bá lè fáwọn láàyè, á jẹ́ wípé ọ̀rọ̀ tí mo sọ ó ṣe nìyẹn. Wọ́n ti bájọba sọ títí títí tí ìjọba ò tí ì buwọ́ lùwẹ̀. Kí ni àwọn ìjọba ń dúró dè? Ṣàfẹ́ sọ pé àwọn ìjọba máa ń pa ọ̀rọ̀ àwọn bandits ni?
Àbí?
Torí ńgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti ń sọ wípé àwọn ò bá wọn bandits nípàdé pọ̀, àwọn ò bá wọn sọ̀rọ̀ ransom, ṣàfẹ́ sọ wípé wọ́n bá wọn nípàdé pọ̀ ni? Ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ ransom, mọ̀tẹ́nìkan dẹ̀ dúró pé òun fọwọ́ sọ̀yà, ẹ fáwọn kẹ̀kẹ́ pàṣẹ fáwọn kẹ́ ẹ give àwọn ní order káwọn dẹ̀ lọ bẹ̀rẹ̀ operation.
Pẹ̀lú àwọn àtìláàwí yìí, ẹ̀ ṣe yẹn, ẹ rọ̀rọ̀ yẹn sẹ́yìn, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹ fi máa san ransom òun ló mú lọ́kàn yín. Èmi fọwọ́ sọ̀yà wípé olóyè Sunday Igboho ṣetán láti gba ọmọ Yorùbá sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, torí kárí pé nǹkan tí ò sí nínú ẹ̀jẹ̀ wọn ìtàn fẹ́ ṣe ni Aláàjì, pẹ̀lú gbogbo nǹkan tí olóyè Sunday Igboho fojú rí ní Nàìjíríà àtìgbà tí wọ́n lọ jókòó ní diaspora tí wọ́n ráyè wọ Nàìjíríà, kò yẹ kí tiẹ̀ dá sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́.
Kò yẹ ká máa dúró níbi pé èèyàn tó lọ jà fún.
Kò yẹ kí wọ́n tiẹ̀ mẹ́nu bọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Bó kún ó kún náà ní, bó fa ó fa náà ní, bẹ́ẹ̀ ló ṣe kórí lọ́rọ̀ níwájú wọn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, olóyè Sunday Igboho tún jáde sọ wípé ká fáwọn go ahead. Nínú mi ṣe dùn pé ẹgbẹ́ tó yẹ wá pé mo dẹ̀ wà ń bì, torí pé èmi wà ń bẹ́ẹ̀ gbà tó ń wá sàkra
Tí wọ́n dẹ̀ sọ níbi tẹ́ wà.
tí wọ́n dẹ̀ sọ níbi tá a wà fáwọn èèyàn pé ààrẹ ò ní pẹ́ bọwọ́lù ètò táwọn ń ṣe lọ́wọ́ nìyẹn. Ibẹ̀ láti rí i pé olóyè Sunday Igboho mọ̀ wípé opposition leader ò lè bọwọ́lùwé fáwọn káwọn lọ kankan fáwọn go ẹ̀ káwọn lọ ṣe táwọn fẹ́ ṣe, àyàfi táwọn bá darapọ̀ mọ́ ruling party tó ń ṣèjọba lọ́wọ́.
Ọ̀nà tán lè gbà wọlé nìyẹn.
Ọ̀nà táwọn lè gbà wọlé nìyẹn, tó jẹ́ pé àwa ọmọ tó ń dá àwọn ìjọba dúró títí dèsì tí wọ́n ti bá wọn buwọ́lùwé láti fún wọn ní go ahead.
Ó tiẹ̀ lọ dágbára òun o.
Alhaji, kí wàá lọ sọ̀rọ̀ yẹ Esabod.
Torí yẹn gẹ́gẹ́ ọ̀rọ̀ wà ń bẹ̀.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ yẹ Esabod, àgbàlagbà ni wọn.
Àwọn ìwà ṣe bí àgbàlagbà.
Wọn tí wọ́n bá ṣe bí àgbàlagbà, àwọn náà rí lára àwọn pé àwọn ò ṣe bí àgbàlagbà, ṣùgbọ́n àwa ò ní bú wọn torí wọ́n kọ́ àwa nílé nílé rẹ̀ àti jáde nílé rẹ̀. Ṣùgbọ́n ilé táwọn bá ti jáde o, ó yẹ kójú mọ́ ti àwọn ilé wọn tó bá ti jáde pé wọ́n ń fi agbára wọn wọlé.
Torí ìyàlẹ́nu ló jẹ́ gbà táwọn ẹ̀gbọ́n tán sọ pé Sunday ò ní nǹkan kan, ẹnu lásán ní ìjà ìmọ̀dá lóhùn.
Wọ́n ń fi agbára wọn wọlé. Wọ́n jókòó níbi táwọn wà, wọ́n sí Nàìjíríà. Ẹnìkan sì wà Nàìjíríà, ó ṣe tán pé òun ó jáde sí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin gbẹ́nu jáde, ẹ sọ wípé Sunday ó ní kankan, ó lẹ́nu lásán ni. Ṣé bá ti fẹ́ torílẹ̀-èdè Nàìjíríà ṣe nìyẹn? Ṣé mi ò sọ níjẹta, Aláàjì? Onígbà táwọn kan máa ń gbèrò pé báwo la ṣe ṣe tí ó dáa, àwọn kan ó jókòó lórí social media, wọ́n á kàn ra data, wọ́n á jókòó wájú fóònù.
Fóònù dẹni.
Wọ́n mọ̀ sọ tí ó jáde lẹ́nu wọn, bóyá ó tiẹ̀ rò táwọn tiẹ̀ sọ, bóyá ó tiẹ̀ nítumọ̀ bí yóò nítumọ̀, wọ́n á kàn sọ jáde náà ní ara ẹni tá à ń sọ yìí.
Ọ̀rọ̀ tó sọ́pọ̀ gan-an púpọ̀ ọ̀rọ̀ yẹn.
Alájì, ara ẹni tá à ń sọ yìí pé olóyè Sunday Igboho ní nǹkan kan, ó kàn lẹ́nu ni. Bóyá ó tiẹ̀ lẹ́nu, bóyá kò tiẹ̀ ní nǹkan kan, kíjọba tiẹ̀ fún wọn ní go ahead wò ká tó mọ̀ bóyá wọ́n lẹ́nu ni wọ́n ní nǹkan kan. Kí wá ṣe pé tí ẹnìkan bá ń sọ̀rọ̀ pé báyìí báyìí báyìí, èyí ẹ sábọ̀dù Yorùbá ni yín, Sunday Igboho Yorùbá ni, Yorùbá tó ń tako Yorùbá. Ṣe rí problem lórílẹ̀‐èdè Nàìjíríà, Aláàjì? Nígbà tí Yorùbá bá wà ń tako Yorùbá, báwo lẹ ṣe expect pé kọ́mọ Ìgbò àmọ́ tako Yorùbá, kékeré wá ní kí n mọ bú ọmọ Ìgbò?
Ah, èèyàn gbọ́dọ̀ bu Ìgbò.
Ṣe rí pé ọ̀rọ̀ mi ti wá jọra wọn báyìí nísìn? Nígbà tí mo sọ pé nígbà táwa Nàìjíríà tá a bá ta orílẹ̀-èdè wa jáde, tá a kan tó wà, tá a fi bring orílẹ̀-èdè wa down lórí social media, nígbà táwọn South Africa bá wà ń lé wa, tá a sọ pé go and fix your country, Tàbí Ghana, àwọn àmọ́ bá South Africa jà.
tàbí Ghana.
Mo dẹ̀ sọ pé ìjọ tí South Africa bá ti ń lé wa, inú mi máa ń dùn ni, inú mi máa ń dùn ni. Gbogbo àwọn tó wà ní Senate House tó máa ń sọ pé ohun tí South Africa ń ṣe fún wa ẹ kò dá igbá kàwó kan, wọn àròrò sọ. Alájí, ohun tí South Africa ń ṣe fún wa, ohun tó dáa jù náà ń ṣe.
Ah ah, n tó dáa jù ní.
Ohun tó dáa jù ní nǹkan tí Ghana ń ṣe fún wa, ohun tó dáa jù náà ń ṣe, torí pé bá a ṣe pé igbá wa náà ṣe bá wa gbé, bá a ṣe pé igbá wa ni. Gbogbo wa lórí social media Nàìjíríà, àwa la mọ fóònù, àwa Nàìjíríà la mọ fóònù lójú.
Ẹ wò kódà.
Àwa la mọ fídíò ṣe, àwa la mọ ọ̀rọ̀ sọ. A máa wọ́ọ̀ṣì orílẹ̀-èdè wa sílẹ̀.
Ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ó làwọn BBC làwọn náà rí ní síbi 41 minutes ago.
A máa wash orílẹ̀-èdè wa sílẹ̀.
Ẹ ti rí ayé gbẹ̀gbẹ̀.
Mo ti rí. A máa pe ààrẹ orílẹ̀-èdè wa lórúkọ kórúkọ, a máa pe orílẹ̀-èdè wa lórúkọ kórúkọ, a máa gbé orílẹ̀-èdè wa ṣépè. A tẹ̀tún bá dé wípé àwọn kan sọ pé àwọn iṣẹ́ ọmọ Nàìjíríà mọ̀, ọmọ Odùduwà làwọn. Àwọn kan sọ pé àwọn kì í ṣe Nàìjíríà mọ̀, Biafra làwọn. Nígbà tẹ́ bá wá bu orílẹ̀-èdè yìí tẹ́tẹ́ gbé orílẹ̀-èdè yìí ṣépè tán lórí social media, ẹ wá expect South Africa kó máa sọ pé God bless Nigeria láyé.
Àwọn tiẹ̀ lè ṣe mistake sọ bẹ́ẹ̀.
Ẹ wá expect Ghana kó mọ sọ wípé God bless Nigeria, wọ́n á lé yín padà pé go and fix your country ni, torí ẹ ti ta country yín jáde ní tàkútà. Bẹ́ẹ̀ ni, Alhaji, mi ò wo fídíò South Africa rí kó dùn mí pé kí ló dé tí wọ́n á lé àwọn ọmọ Nàìjíríà báyìí, kí ló dé tí wọ́n ń lé Áfíríkà báyìí. Alhaji, kò dùn èmi torí pé ẹ ti bà orílẹ̀-èdè yín jẹ́.
Mo ṣe tán láti kojú àwọn agbébọn tó wà nínú igbó ní ilẹ̀ Yorùbá. Èmi kọ́ o, èmi kọ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kọ́.
Ṣó tiwa lèmi ń dúró de o.
Bẹ́ẹ̀ ni.
Ṣó wa mò ń dúró de o. Àṣẹ ìjọba àpapọ̀ ni mò ń dúró de. Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. Ìròyìn yẹn ṣe padà jáde nìyẹn. Ìròyìn dẹ̀ sọ̀rọ̀. Ìròyìn sọ pé bí ògùn ẹni bá dáni lójú, A máa fi ń gbá orí ni.
àfi gbárí ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹni tó jẹ́ ajìjàgbara ọmọ Yorùbá ní Sunday Igboho Òòṣà, wọ́n ló ti ní òun ṣetán láti kojú àwọn agbébọn tí ó ń kọlu ilẹ̀ Yorùbá láti àwọn inú igbó káàkiri. Ó lóun ṣetán. BBC ló ń rìpọ́ọ̀tì eléyìí tí mò ń kà fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ Ìṣẹ́gun ni Ìgbòho sọ̀rọ̀ yìí, ìyẹn ọjọ́ Tuesday àná kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú àlàyé pé àṣẹ ìjọba àpapọ̀ nìkan làwọn ń dúró dè láti buwọ́lù àti àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá. Wọ́n láṣẹ táwọn ń dúró dè nìyẹn o. Wọ́n ní tí wọ́n bá ti lè buwọ́lù, àwọn ṣetán láti lọ kojú àwọn Fúlàní. Àṣẹ ìjọba nìkan ni mò ń dúró dè láti kojú àìsí ààbò eléyìí tí ó ń gbilẹ̀ sí ní ilẹ̀ Yorùbá yìí. Nínú àtẹ̀jáde ìbánikẹ́dùn sí ẹbí àwọn èèyàn tí ajínigbé gbé lọ ní ilé ẹ̀kọ́ ní Ẹ̀sìn Ẹ̀lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, ní ọjọ́ Jímọ̀ tó kọjá, ibẹ̀ ni Sunday Igboho ti dárúkọ ikọ̀ ọmọ ogun tó pè ní Irú Ẹkùn. Irú Ẹkùn yìí ni Ìgbòho sọ pé òun fẹ́ fi kó àwọn èèyàn jọ láti lọ́ọ́ fi kojú àwọn nǹkan wọ̀nyẹn. Àwọn wo ni ikọ̀ ológun Irú Ẹkùn tí Ìgbòho ń sọ? Ní ìtẹ̀síwájú àlàyé rẹ̀, Sunday Ìgbòho sọ pé òun ti parí iṣẹ́ lórí ikọ̀ ọmọ ogun tí í ṣe Ìrú Ẹkùn tẹ̀sán nìyẹn. Ó ní kan buwọ́lù ló ṣẹ́kù. Ó ní iṣẹ́ ikọ̀ náà ni láti gba àwọn igbó tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, kán dẹ̀ gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn, àwọn ọ̀daràn darandaran àtàwọn ajínigbé tí wọ́n ń gba gbogbo igbó tó wà ní ilẹ̀ Yorùbá. Àṣẹ ìjọba nìkan ni mò ń dúró dè. Tó ayé gbẹ̀ngbẹ̀ bí ìròyìn ṣe sọ nìyẹn o.
Ẹ rí i pé gbogbo tá à ń sọ, tá à ń lé kalẹ̀ látẹ̀kan náà, ó ní BBC Yorùbá náà tún gbé jáde yẹn. Alhaji, kí ni àwọn ìjọba wa, kí ni wọ́n ń dúró dè? Alhaji, tí ó bá fi la ọ̀sẹ̀ yìí lọ táwọn ìjọba wa tá a gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ Sunday Igboho, lọ́dọ̀ tèmi, èmi ti gbàgbọ́ pé àwọn olóṣèlú wa, èmi ò ní sọ pé àwọn ìjọba tó ń rúlu àlọ́ báyìí, gbogbo àwọn olóṣèlú wa pátápátá,
láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, àtàwọn tó ń bọ̀, àtàwọn tó ti ṣe rí.
àti àwọn tó ń rúlu wa lọ́wọ́ o, àti opposition, Àtàwọn tó ti ṣe rí o, àwọn ni wọ́n ń pa wá lórílẹ̀‐èdè wa. Torí pé ọ̀rọ̀ tí olóyè Ìgbòho sọ yìí, Alhaji, ó yẹ kí gbogbo àwọn opposition party, ó yẹ káwọn náà support ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ pé ààrẹ orílẹ̀‐èdè, ẹ bá wa Ọmọ kan ti jáde, ẹ bá wa buwọ́ lu ohun tó sọ pé òun ti káwọn ọmọ ogun jọ, irú ẹkùn.
Ọmọ kan ti jáde o. Yóò tiẹ̀ ṣe ni o.
Kò ní ṣe ni.
Ah, ẹ jẹ́ kó lọ kojú wọn wò.
Wọ́n ti káwọn ọmọ ogun jọ, irú ẹkùn, ẹ bá wa buwọ́ lu ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Nǹkan tó yẹ kí a máa gbọ́ lẹ́nu àwọn opposition party nìyẹn, ṣùgbọ́n mélòó la gbọ́ pé wọ́n support nǹkan tó lè Sunday Igboho sọ? Mo sọ ǹjẹ́ta, mo sọ lánàá, gbogbo àwọn opposition party o àti ruling party, gbogbo ambition tí wọ́n lé ní báwọn ṣe ní seat fún ètò òṣèlú tó tún ń bọ̀ lọ́nà, Aláàjì.
Torí Ọlọ́run.
Ẹni tó kú tán fọ̀bẹ̀gùn dúlọ́rùn kó kàn wọ́n o. Ìyẹn tán fẹ́ ṣe náà nìkan ti jáde kan ti sọ pé the family should accept our condolences. Ó ti tán. Ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, wọ́n ń ṣètò láti rí i pé àwọn máa dẹ́kun tó ń ṣẹlẹ̀. Ìyẹn tá à ń gbọ́ látijọ́ iná nìyẹn.
Kò sí yàtọ̀ rí.
Nípa ọ̀rọ̀ ìyá Esabod tí mò ń bá bọ̀, gbogbo ọ̀rọ̀ tí ìyá Esabod sọ jáde nísìn, èwo ló mú làákàyè jáde ń bẹ́ẹ̀ láti sọ pé irọ́ ni Sunday Igboho ń pa, kò ní nǹkan kan lọ́wọ́? Ẹ̀yin tẹ̀ ẹ̀ jókòó tẹ̀ ní nǹkan lọ́wọ́, kí ló tẹ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà kẹ wá gba àwọn ọmọ Nàìjíríà lẹ́nu inú gbèkùn? Ẹ wá jókòó síbẹ̀, ẹ mọ̀ lánàá ìmọ̀ sọ̀sọ́kùsọ jáde.
Ó mà ṣe o.
Ẹnìkan ṣe tẹ́ pé òun ó jáde pẹ̀lú àwọn ọmọ ìlú ẹkùn tó ń kó jọ láti lọ dojúkọ wọn. Ẹ̀yin kẹ́jọ́ kẹ́ sọ pé rọ ni Yorùbá ń dìtẹ̀ Yorùbá.
Tí ẹlẹ́yà mi bá wá ń bú Yorùbá, ìgbà ẹlẹ́wà jáde pé ẹlẹ́yà mi ń bú Yorùbá.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, Pasuma ti sọ o. Pasuma ní a dúpẹ́ pé a ti mórí bọ́ lẹ́yìn ọdún 22, àlùjọ oríire ó ń bọ̀ láìpẹ́.
Ṣe
Ṣe pé?
Mo sọ ẹ̀ ní mò ń parọ́ ẹ̀ka nísìn.
Ọdún gbà tẹ́ sọ irọ́ lọ́jọ́.
Ìròyìn tèmi náà máa jáde pé mo fẹ́ lọ wo final Arsenal.
Ẹni mọ́tò padà síbẹ̀ yẹn mọ́, ẹ mọ́tò padà.
Aláàjì, pẹ̀lú ọ̀rọ̀ yẹn sẹ́fọ̀ tó mọ̀ ń bàbọ̀, tẹ́ ẹ bá rí mi lónìí rọ, àwọn fans gan máa ń pè ayé bọ̀bọ̀ touch note tí kò kí ń pa irọ́.
Ìwà ibo.
Wọ́n á dẹ̀ rí mi nu TV, màá mọ̀ lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ grandmother Sàká ni.
Ìyá Àsàkà. Ìyá Àsàkà yìí lọ́sàrògùn lọ́wọ́ yín, ìyá Àsàkà ló rògùn lọ́wọ́ yín.
Tó Aláàjì, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, gbogbo nǹkan tí yẹn sábọ̀dì sọ ló ṣe mí láàánú fún wọn, ló dùn mí fún wọn.
Torí wọ́n ní fàyàwọ́ ní Sunday Igboho ṣe kán wọ́n dá lóúnjẹ rẹ ẹnu lásán.
Káwọn lè pull support fún Sunday Igboho. Tó bá jẹ́ fàyàwọ́ ló ṣe, ó ti lọ ẹ̀kan rí taari tó jáde, tó wọbẹ̀ tó jáde.
Àbí ó ti lọ sí gàngàn rí, kò sì rán yẹn lọ, òun náà ló lídìí ẹ̀.
Ibi tó dẹ̀ lọ, kò sẹ́ni tó ṣerú ẹ̀ rí. Ẹ̀ tá fi jà Ààrẹ Ọ̀nà Kakanfò gan, wọn à ṣerú ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò of party làwọn jẹ́ ń tiwọn. Súnmọ́ téèyàn ti lọ ibì kan rí tó àdípò ló wá padà di wàhálà, kí ló dé tí ìjọba ò fún wọn ní another trial, akẹ́dẹ̀ buwọ́ lu ìwé fún wọn pé kí wọ́n lọ bẹ̀rẹ̀ operation tẹ̀fẹ́ máa ṣe? Kò yẹ káwa Yorùbá ká máa tako ara wa tó wá jẹ́ pé nǹkan gidi ló tó fẹ́ lọ ṣe. Kí ni tako tí Esabod ń tako Sunday Igboho? Kí ni tako tó ń tako wọn?
Àti ẹ̀ ní ìdáwọn tako bẹ́ẹ̀.
Mo rántí ìgbà tó jẹ́ pé gbogbo àwọn Yorùbá ní ṣẹ̀tàn ní ẹ òní ọ̀la, èmi jẹ́ ká mọ̀ wípé APC ni ó wọlé, látàrí pé tíjọba Tinubu bá wọlé, àwọn náà máa yọ Olóyè Sunday Igboho kúrò nínú ìgbèkùn tán wà.
Ẹ̀yin kàn dé sọ́ngbà yẹn ni o.
Ó dẹ̀ padà ṣẹlẹ̀.
Ó dẹ̀ wá padà wá ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ní ìsìn tó lè Sunday Igboho tó wá tó kì í ṣe tó yẹ kó tiẹ̀ gbọ́n sọ̀rọ̀ nípa Nàìjíríà mọ́, tó bá kú okun tó bá fọ́ òfà ni. Wọ́n tún jáde wípé pẹ̀lú ìfẹ́ táwọn onísìlẹ̀ Yorùbá, pẹ̀lú àwọn ọmọ ogun táwọn kó jọ, àwọn ọmọ irú ẹkùn táwọn kó jọ, àwọn tó ṣe tán o láti lọ kojú àwọn ajínigbé àti agbénipa, kíjọba kan bọ́wọ́ lu ìfọ̀n kẹ́dẹ̀ fáwọn go ahead. Ìjọba ò tí ì sọ kankan pẹ̀ látàrí tọ́rọ̀ ti jáde. Kí ni ìjọba ń dúró dé? Ṣé ká sọ pé àwọn ìjọba, àwọn olóṣèlú, àwọn ganan ń ṣekú pa wá ni àbí báwo?
Ọ̀rọ̀ náà fẹ́ mọ̀ jọ.
Ẹ báwọn béèrè tó yẹ ká mọ béèrè ní ìyẹn sábà irú energy tí wọ́n ní, data tí wọ́n ní, ètò fi ń waste ẹ̀, kí ló dé tí wọ́n lò láti channel message wọn síjọba ipe ìjọba bóyá olóyè Sunday Igboho tiẹ̀ ń parọ́, bóyá ó ń sọ tòótọ́ ni, ẹ bá wa ẹ tiẹ̀ sign ni, ẹ tiẹ̀ fún wọn ní go ahead, kí ẹ̀ dẹ̀ empower àwọn pẹ̀lú ammunition, káwá wò bóyá good result máa jáde o.
Àbí ò ní jáde.
kò ní Jáde. Irú àwọn nǹkan báyìí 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 ló yẹ kí ó mọ jáde lẹ́nu àwọn ọmọ Yorùbá. Tá bá wọrí social media gbogbo àná, àwọn ọmọ Ìgbò tí ń bẹnu àtẹ́lu Yorùbá, èyí tá a fẹ́ náà nìyẹn. Pẹ̀tẹ́ báwa gan bẹnu àtẹ́lu ra wa, báwo lẹ́lẹ́yà mi ò ṣe ní mo bẹnu àtẹ́lu wa? Alájí, nípa àwọn ìjọba wa àtijọba orílẹ̀-èdè àtijọba àpapọ̀, nínú ọ̀rọ̀ tí mo sọ lánàá yìí pé gbogbo àwọn gómìnà South West wọ́n ti fail wa o títí dìsìn, ǹjẹ́ agbọ̀n kankan, Aláàjì? Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn gómìnà South West, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ṣé kò yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, kí wọ́n pe ìpàdé pàjáwìrì kan, pe gbogbo South West governor kí wọ́n ṣèpàdé? Ṣùgbọ́n gbàtà fẹ́ ṣe opposition summit, Gómìnà Ṣèyí Mákindé ló organize ẹ̀ nìbàdàn o, táwọn Àtìkú, Òbí, gbogbo wọn wá opposition summit tí wọ́n ṣe nìbàdàn lórúkọ Gómìnà Ṣèyí Mákindé ni o. Ṣùgbọ́n ètò wa kan àwọn ọmọ aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n tó ń dúró àwọn èèyàn lọ́rùn, tó yẹ kí Gómìnà Ṣèyí Mákindé kó pe emergency meeting pẹ̀lú àwọn South West governors àtàwọn ọba lọ́ba lọ́ba lọ́ba, kán ṣèpàdé pé kí ló kùtà, kí la fẹ́ ṣe báyìí o.
Ní kíákíá.
Òun kálukú a máa mú idea ẹ̀ jáde, ẹ̀ bá fi the whole day ṣe meeting, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àwa la dìbò fún yín, agbára yín kò lè fi débẹ̀. Kẹ́ ẹ ṣe meeting, kẹ́ ẹ finalize ṣé ká yan Àwọn ọlọ́dẹ míì ni. Kí ni ká ṣe? Àwọn bíbí tí ń worí ilẹ̀ wa. Gómìnà, àwọn gómìnà ò ṣe bẹ́ẹ̀. Ambition wọn ló jẹ wọ́n lógún. Bí Adeleke ó ṣe lọ second term ló jẹ́ lógún. Bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe lọ presidential òun ló jẹ wọ́n lógún. Èkìtì, Ondo, bẹ́ẹ̀ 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 lọ, Ògùn State, bẹ́ẹ̀ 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 lọ, àti Lagos State. As at now, ó ti yẹ káwọn South West governor kan ti ṣèpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba ibi tọ́rọ̀ ilẹ̀ Yorùbá ń lọ pẹ̀lú tó ṣẹlẹ̀ ń jẹta àti ìgbọ́ kankan tí ó náà. Ẹnìkan dẹ̀ jáde ipe òun fọwọ́ sọ̀yà o, òun àtàwọn ọmọ ogun òun, àwọn èrò ẹkùn, àwọn ṣetán láti jáde láti lọ kojú wọn, kí ìjọba kí wọ́n fún àwọn ní go ahead. Ṣé kí wọ́n tún fún go ahead ló tún ti dogun báyìí àbí ló ti di wàhálà? Àgbọ̀n kankan.
Kódà kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìjọba àpapọ̀ náà, ààrẹ orílẹ̀-èdè, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o.
Kéèyàn bọ́ sórí ipò ààrẹ kì í tún ṣe ipò kékeré o. Àkèyìn kò ṣe. Ọ̀rọ̀ lẹ wá gbọ́ yìí o. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ ẹnu yín kọ́ ló gbé débi tẹ́ ẹ wà o. Ọ̀rọ̀ ẹnu yín kọ́, kì í ṣe mímọ̀ ṣe yín o. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ yín wọ́n gbé yín débi tẹ́ ẹ wà lónìí. Ẹ má gbàgbé pé àwọn tó gbé yín débi tẹ́ ẹ wà, àwọn kan ti ń ṣekú pa wọn o. Pẹ̀lú agbára ààrẹ orílẹ̀-èdè, kí lẹ fẹ́ fi agbára yín ṣe? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ọ̀rọ̀ yìí bá ń dé ọ̀dọ̀ ààrẹ, kán bá wa gbọ́n olúwe, kán bá wa fọlọ́ Sunday Igboho ní go ahead, torí pé ẹ̀mí àwọn aráàlú ò balẹ̀ mọ́. Tábà tún wọ̀ ọ̀sán àná, àwọn òbí tí lọ́ ń kó ọmọ wọn ní school torí inú ẹ̀rù ni wọ́n wà. Wọ́n tún mọ tó lè ṣẹlẹ̀. Tóbi bá mọ́ ọmọ lọ léèwé gbà kan, àdúrà pé kọ́lọ́njẹ́ ó fojú sí ẹ̀kọ́ rẹ̀ ni o, Ọlọ́run jẹ́ kó ṣe láṣeyọjú, jẹ́ kó pass exam o. Àdúrà táwọn mi máa ń gbà gbà kan nìyẹn. Ṣùgbọ́n ní ìsìn, àdúrà ti yí padà. Àdúrà pé Ọlọ́run bá ń sọ ọmọ mi lọ, bá ń sọ ọmọ mi bọ̀ ni o, wọ́n jò bọ́ sọ́wọ́ ajínigbé.
Olórí àdúrà nìyẹn sí.
Àdúrà tó ń gbà nísìn nìyẹn. Ǹjẹ́ ṣé kó máa rí bẹ́ẹ̀ nílùú tá a ní ìjọba, nílùú tá a lọ́ba, nílùú tá a níjòyè?
Ẹ̀ ń pè yẹn ló fa torí gbà tí ròyìn padà ṣèwádìí lórí ọ̀rọ̀ sáà náà yẹn, wọ́n rí i pé agbébọn ò ya wọ ìgboro, ṣùgbọ́n ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ pé ẹni tó bá ti tẹ ejò mọ́lẹ̀ rí, gbogbo ilẹ̀ ìṣe ni ó dàbí ejò lójú ẹ̀.
Bí ejò lójú ẹ̀.
Wọ́n lọ́tọ̀ ní nǹkan tí bóyá táyà mọ́tò kan ló fọ́ gbólà ló ń kálukú bá fún ajínigbé tó ti dé o. Báwo ni ò dẹ̀ ṣe ní rí bẹ́ẹ̀?
Nígbà tí àwọn ìjọba ò gbé ẹsẹ̀ kankan, wọn gbọ́wọ́ kankan. Alájẹ́ ẹ̀bẹ̀ là ń bẹ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, ẹ bá wa wá nǹkan ṣe, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí Sunday Igboho tí wọ́n sọ. Ẹ mọ̀jọ́ dàbí wípé ohun tí wọ́n sọ, ẹ̀ka páàkì, ẹ̀ka sweep ẹ̀ sábẹ́ kápẹ́ẹ̀tì ni. Wọ́n ń pa àwọn ọmọ Yorùbá.
Ìjínigbé dẹ̀ ń tẹ̀síwájú.
Ó ń tẹ̀síwájú, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá. Àtúmọ̀ ìlú tí ó ti ṣẹlẹ̀ báyìí, wọ́n ti wọ Ògbómọ̀ṣọ́. A lè sọ pé wọ́n tún ti jáde lọ kán ṣe wà ń bẹ́ẹ̀. Àtúmọ̀nú ìlú tí wọ́n tún wọlé sí tán ti jáde báyìí. Ṣùgbọ́n tó bá tún wọ ìlú mi kó tó ipá mọ́ tá a ṣe ni gbogbo àwa ọ̀dọ́.
Wọ́n wà ní Kwara yẹn, wọ́n sọṣẹ́ títí títí títí.
Ẹja jáde ṣe é gbẹ́gbẹ́ alájú máa fẹ́ ṣọṣẹ́ ti Kwara tán, òun kálukú tún live life rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún ti gbàgbé, pàápàá àwọn ìjọba.
Irú ilé ayé tá à ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Mo ní tó àti dọ̀sẹ̀ 2 nísìn, àwọn yóò tún gbàgbé tó Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀, wọ́n tún ti ń gbégbé àṣẹ ìgbésí ilé ayé wọn lọ. Bẹ́ẹ̀ ó dẹ̀ yẹ káwọ́ ọ̀dọ́ ká máa pariwo jáde lójoojúmọ́. Ẹ jẹ́ káriwo wa kó sú àwa, kó sú àwọn adarí wa. Ẹ jẹ́ káriwo wa kó sú àwọn opposition party. Nígbà tí ariwo wa àti ọ̀rọ̀ wa tá bá fi ilé ayé ni wọ́n lára, àwọn náà mọ̀ wípé ohun tó ń bẹ ńlẹ̀ kì í ṣe ti eré mọ́, pé ó ti di ogun. Ṣùgbọ́n táwọn náà bá ń dákẹ́, tá à ń gbé ìgbésí ayé wa lọ pé ẹni tó kú ti kú, bẹ́ẹ̀ náà làwọn náà máa ronú ipò mi táwọn ń lé, táwọn máa kówó jẹ, torí pé àwa tí wọ́n ń darí, àwa gbọ́n òṣètò láti jáde wípé ẹ̀yin tẹ́ ń darí wa, ẹ̀ ń darí wa lọ sí ibi ikú ni. Òun ló ti ń ṣẹlẹ̀ báyìí.
Àwa dàbí pé kò ká wa lára.
Òun ló ti ń ṣẹlẹ̀ báyìí.
A wá rọ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ bá wa wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho pẹ̀lú request tí wọ́n gbé wá síwájú yín pé kẹ́ fáwọn go ahead. Ọ̀rọ̀ ìyẹn Esabod, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ mẹ́, torí pé ìbànújẹ́ ló jẹ́ pé kí ìyẹn Esabod tẹ̀ jẹ́ Yorùbá, kí ẹ mọ condemn èèyàn tó jẹ́ Yorùbá tó ló ń ṣetán láti jáde láti lọ jà fún ìlú ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń pa.
Ẹ já gbọ́ polówó wa, lẹ́yìn ìpolówó ká sí ojú òpó lẹ̀ kẹ́yìn ara lé kẹ́ ẹ bá wa dá sí i. Ẹ kú kalẹ̀ o.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó ẹ̀yin aráalé, a ti ṣí ojú òpó sílẹ̀ látàrí pé tá a bá rí ẹnikẹ́ni tí òun náà ní nǹkan tí ó fẹ́ sọ. Ọ̀rọ̀ lásọ́lẹ̀ rẹpẹtẹ yìí o, èyí tó lóye Sunday Igboho sọ, èyí tí. Hello ma. Hello ma.
Hello, sir. Ẹ káàárọ̀, ẹ káàsán lọ́dọ̀ yín o.
Ah, ẹ ojú oorun lẹ́wà mà.
Irọ́, mi ì fẹ́ pariwo ni.
Ṣé
Mo kàn feel like mo kàn fẹ́ fi quiet, mo fẹ́ fi quiet voice sọ̀rọ̀.
Ìyá àbèjì ni.
Irọ́, ẹ ṣe ṣàfihàn lẹ̀, mo fẹ́ fi quiet voice sọ̀rọ̀ lẹ́nu.
Ẹ àwọn ìbejì ló ń béèrè yín pé ṣé mọ́mí àwọn ni.
Ẹ káàbọ̀, mọ́mí wa.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ kọ́kọ́ gbà wá láyè ká dúpẹ́ lọ́wọ́ yín náà mà, kẹ́tì ẹ̀ tó sọ́n tẹ́ fẹ́ sọ.
Ah, irọ́, irọ́, no.
Ẹ jọ̀ọ́ mà.
No, no, Ẹ leave that.
Iṣẹ́ ẹ kàn fún wa 30 seconds. Ẹ̀yin máa lo 10 minutes, ẹ fún wa ní 30 seconds, ẹ̀yin ẹ lo 10 minutes. Ẹ jọ̀ọ́, ló kọ gbogbo family pátá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun ma.
Ojú ò ní tì yín o.
Àbíṣe tó lọ tọ́ aláàjì.
Ẹ má lọ tọ́ ìwọ tó sì tẹ́ tọ́ káàkiri. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dùn yín nínú o.
Àmín, àmín.
Ojú ò ní tì yín o. A mọ rírì yín o. I really appreciate yín gan o. A máa rí yín bá o. Ẹ ṣé gan ni mà. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí mà. Àyè gbẹ̀ngbẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ mi yìí.
Ẹ ṣeun mọ́mí wa, wa dúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́ba òkè, ojú òní tí wọn á máa ròkè.
Olúwa ṣeun, it's all God. Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ ṣé gan ma.
But èmi kọ́ ló yẹ kẹ́ kí, it's on behalf of the whole family. Mo máa ń tẹnu mọ́
Àwọn àgógó family lọ́lí màmá ni a tó kí yín o.
Gbogbo family, ẹ ṣé o.
Gbogbo family, ẹ ṣé o.
Family. Ẹ jọ̀ọ́, blessing yẹn doesn't go to me, it goes to the whole family. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe.
Ọ̀rọ̀ lọ́lí màmá nìyẹn, bó ṣe máa ń sọ̀rọ̀ tí wọ́n nìyẹn.
Goes to the whole family.
Ẹ ṣé gan ni mà.
Anyway, mo kàn ní kí n pè kí n kí everybody. Kó má dàbí pé mi kì í
Ó tọ́jọ́ mẹ́ta ẹ tí ì bá wa sọ nǹkan kan lórí tá à ń sọ.
So, ah, Alhaji.
Yes, ma.
Don't go there. Don't go there. Anyway, two things tí mo kàn fẹ́ sọ ni pé one, mo kàn fẹ́ béèrè question. Ṣé QH Radio ta ló ń head ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni sà? Ẹ kàn dá mi lóhùn.
Èmi nẹ fi síbẹ̀.
Ẹ̀hẹ̀, good. No, mo mọ nǹkan tí mo fi béèrè o.
Ok, ká sọ pé mi.
Tí nǹkan bá ṣẹlẹ̀ sí QH Radio, ta náà máa dì mú?
Èmi.
Thank you. That's all I want to answer you. So tí nǹkan bá ṣẹlẹ̀ sí Nàìjíríà, Tinubu la máa dì mú.
Nàìjíríà.
Ok, bẹ́ẹ̀ ni.
It is Tinubu. Ẹ má jẹ́ ká máa mẹ́nu lọ
Ẹ wo bí tí màmá gbé mi lọ, ẹ wo bí ẹ gbé mi lọ.
Ẹ má mú, you see where I am coming from. Anything bá ti ṣẹlẹ̀ sí Nàìjíríà, ẹ má jẹ́ ká máa mẹ́nu lọ pé àwọn other people, parties tó fẹ́ ṣe kinní, tó fẹ́ ṣe kinní. Forget about other party. Ẹ jẹ́ ká, let us deal with the person in the throne now. Nǹkan tó máa ń fa wàhálà sí wa nìyẹn. We are leaving the person in the throne. We are fighting pé àwọn opponents wọn ò sọ̀rọ̀, àwọn opponents wọn ò ṣe kíní. Kí ló kọ opponents pẹ̀lú ẹni tó wà ní throne? When he came on the throne, kò mọ nǹkan tóun sọ pé òun máa ṣe ni. Tẹ̀bọ́n sọ pé tóun ò bá lè ṣe, kọ́ máa dìbò fóun mọ́. Òun náà ló fẹnu
Wọ́n sọ bẹ́ẹ̀ lẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kí wọ́n má dìbò lẹ́lẹ́kejì.
Let us call a spade a spade. Let us, ẹ jẹ́ sọ òótọ́ níbi tó òótọ́ ọ̀rọ̀ wa. So ẹ jẹ́ ká stop láti máa criticize àwọn opposition party, wọn ò fẹnu sí àwọn opposition party. What concerns opposition party with it? Èmi gan fúnra mi, opposition party ni mo jẹ́, but it's not my business because òun ló ní òun fẹ́, he wants to be the head. Èmi jẹ́ mi tiẹ̀ kì í ṣe tail. Tó bá jẹ́ pé tail ni, mi ò bá tiẹ̀ dá, mi kì í ṣe neck.
Ah.
I'm just part of the body. So okay, fine, òun ló fẹ́ rule. Òun ni mo fi mú question yẹn ṣe rí ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé QH Radio, tí nǹkan bá ṣẹlẹ̀ táwọn náà máa dì mú.
kò dẹ̀ sí ẹni tó Ẹni tó head ẹ̀ ni wọ́n máa mú. Wọ́n fẹ́ gbọ́ pé àwọn ayébọ̀bọ̀ ni wọ́n ṣe, àwọn DJ Babs ló ṣe.
Wọn ní pé Ayébọ̀bọ̀ àti DJ Bàjẹ́ náà àbí àwa tá à ń wò.
Àbá tó ń wò.
Pè wá náà. It's you first. So ẹ jẹ́, until we learn to say the truth, let us stop this idea of opposition party, opposition party, opposition party. They didn't say anything. Tinubu is trying. Kí ni Tinubu ṣe? What has he done? Òun fúnra ẹ̀ náà ló sọ. Okay, now go look at Sunday Igboho right now. I'm not a fan to him o, but he said he wants to do something. Okay, why have the same Tinubu not allowed him to go ahead to do what he wants to do? Is it not the same Tinubu? It comes from Tinubu himself. Why has he not given him the go ahead to do it?
Àbí.
Then we are saying opposition party should come and give. Say opposition party ló máa give a go ahead.
Àwọn ò tiẹ̀ ní síbẹ̀, àwọn ò tiẹ̀ lágbára yẹn.
Let's call a spade a spade. Even governors will not give him go ahead. It has to come from the order from the above. It's chain of command. There is what we call chain of command. It has to come from the above. Who is the above? Tinubu. Let's call a spade a spade. Look at what is, I mean, we're happy. I'm not happy with what is going on in the country. Everybody is dying. Irú èmi sì ẹ̀rù ń bà mí, mi tiẹ̀ lè lọ bẹ́ẹ̀ mọ́. I'm afraid.
Mo parí.
Màmá mi gan, I will announce this, let everybody know. They kidnapped my own mother.
Ah, wọ́n ti kidnap wọn rí.
Yes.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
But it took them. They were ní government. Government is hearing what I'm saying now.
Ah.
They kidnapped my own mother. It took them nothing more than 3 hours. They released my mother.
Ah.
So why can't they do it for everybody?
Ah, àjẹpọ̀ tó ń jiyàn ọ̀dọ̀ alágbára ló ti wá lóòótọ́.
Ẹ wá ní wọn Let us call a spade. Let us call a spade a spade.
Matron ti sọ̀rọ̀.
I am a living witness.
Wọ́n náà gbé màmá sílẹ̀ within 3 hours.
Hours.
Nígbà tọwọ́ kọ́wọ́ tán ni pé ah, alágbára làwọn gbé o. Wọ́n release ohun tó ó mì pa alágbára mọ̀ ń pa ẹ̀.
So what are we talking? Let's call a spade a spade. Ẹ jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ bí tó òótọ́ ọ̀rọ̀ wà now. My own mother, my blood, my mother, they kidnapped her.
Ah ah.
Under 3 hours, we got her back.
Ah ah.
Drone, everything was what they used. So why can't they do the same thing with every other human being? What makes my mother special from everybody? Okay, have you ever heard that they kidnap, pé wọ́n kidnap, kì í ṣe pé wọ́n kì í kidnap wọn now. They kidnap top people, but they get them out immediately.
Ah ah. Tọwọ́ bá ti kọ́wọ́.
You people will not hear.
Àmọ́ tó bá ti gbé tálíkà.
They have everything. Then you people are just sitting down. That's why it's me, kí n fẹ́ máa sọ̀rọ̀. I just keep quiet. I'm just looking. But what? I am a part and parcel of Tinubu. He knows. But if I see what you are doing is wrong, I will not say it's I will mean it dákẹ́ now.
So ẹ jẹ́ ká correct ẹ̀. We need to help the okay now, Igboho ní, "I want to come out and do this." Okay, give him go ahead.
Àbí?
You are dragging your leg.
Ó tiẹ̀ ń parọ́ ni, ó ṣe kinní kan ni o.
Kí ni kó tiẹ̀ lọ ná? You are not giving him go ahead to do it. So, kàlà fẹ́ blame.
Àwa dàbí pé ah, sẹ́yìn lẹ mọ̀ ń pa ẹ̀ lẹ́ fífún gbà ẹ̀ dín ní.
Mi sọ ẹ̀yin náà iṣẹ́ dípẹ́ ti mú answer yẹn jáde fún yín.
Ní tó jọ nìyẹn máa ní tó jọ nìyẹn.
That is it. That is it.
Ẹ nísìnyí a ti mọ̀ pé president ò lè bẹ́ wulẹ̀ kó lọ jàǹtì ẹ̀, ẹnìkan dẹ̀ ti jáde.
Then okay, and okay, mo kàn fẹ́, for the record, mo fẹ́ clear. I'm not an Igbo. I am not Yoruba, but I am never Igbo.
Ẹ̀ẹ́n, ah,
I am a Delta woman. I'm from Sapele.
Igbo làwọn máa ń pè é.
I'm from Sapele, kì í ṣe Igbo.
Ah.
We are even closer to Yoruba.
Ẹ̀ẹ́n.
I'm a Itsekiri woman. We are closer to Yoruba than Igbo.
Itsekiri.
Àwa kàn máa rò pé Haúsá, Igbo, Yorùbá.
But you people say, but this is the thing you everybody talks about. It's not good. Èmi ò and me ò kì í believe pé anything. I call myself, I am a Nigerian. Full stop.
Ẹ̀yin ò fẹ́ sọ pé bóyá Yorùbá ní Haúsá kìíní kan, Nàìjíríà Nàìjíríà jẹ́.
I don't want to know about all those things. I'm not tribalistic, so mi ò ń lọ sẹ́ọ̀nà ọ̀bẹ yẹn. But nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, mo kàn fẹ́ sọ ká rántí o. Nnamdi Kanu ti sọ kínní yìí o, how many years ago? When Igbo people fought for themselves that they don't want Fulani in there, we Yorubas, we kept quiet that time. Ẹ go back, kẹ́ lọ listen sí Nnamdi Kanu that these Fulanis, they will come into these people, they will come into Yoruba land. That is when Yoruba will say, "Ah, had I known." Tó bá jẹ́ pé mo mọ̀, òun náà ló ń ṣẹlẹ̀ ńsìn. Nígbà tó ń sọ, you didn't, ah, no, it's not like that. Òun náà ní ń sìn. That's what is happening now.
Ah. Hey.
So to each his own.
In fact,
So the only thing tèmi ṣì ń tẹnu mọ́ ni, I will not blame anybody, but who is our president? That's all.
Àbí?
Òun ni mò ń blame for every crime, every problem in Nigeria. I will hold the president responsible. It's like in the US, any problem tá bá ní ní US, we hold Trump responsible.
Reason náà dẹ̀ nìyẹn tí Trump gan bá fẹ́ sọ̀rọ̀ sí Nàìjíríà, Tinubu ní ọ̀dà kọ, president Nàìjíríà ní ọ̀dà kọ.
Exactly. Did you see him tó ń dárúkọ opposition party? Kí ló kàn pẹ̀lú opposition party? Are they there?
Ẹ ṣeun, ẹ ṣeun.
That we see all this thing happen. A dẹ̀ tún fẹ́ kó wọlé. Good luck o. Tó bá ti wọlé tán, at least if we are 100 in Nigeria, tó bá ti pa bíi 50, á kù 50, á wá rule fún 50.
Ọlọ́run jẹ́ kú ṣe.
Ọlọ́run fún wa ṣe.
Good luck náà kú ti, good luck náà tún ti gbá kú ti padà.
Good luck yẹn kọ́ ni mo tiẹ̀ mean by that. Mo ń sọ pé good luck on our own. Kí ló kàn pẹ̀lú good luck? What's my own?
Game kan lọ ní Nàìjíríà yẹn, kò pẹ́ tí Goodluck Jonathan lọ visit Tinubu tán, Lòun náà lòun tún gbàpò tí ṣé game kan kí ni ẹ fẹ́ jọ bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ló lọ.
Èmi mọ̀ pé that's a game.
Ẹ ó lọ kí Tinubu, wọ́n jọ sọ̀rọ̀ dáadáa o, ìgbà tó máa tó 2 weeks.
They are trying to divide the whole voting system.
Ah ah.
Tinubu is a very good politician.
Kódà.
He knows the game. But is he implementing it? No. No, capital letter NO. No. People are dying. You people that everybody is fighting for re-election, re-election. Who are you coming to re-elect? Àwọn èèyàn wo lẹ fẹ́ lọ rule? Tí half of them ti kú tán, àwọn èèyàn ń sáré kúrò. So you see, this is the truth we are saying now. Ó tọrọ là ń sọ, ẹ má jẹ́ pé. So ẹ jọ o, èmi ò lè sọ, it's a freedom of speech o for anybody. But èmi believe pé this idea of opposition party tá à ń tẹnu mọ́, face the one in front of you first.
Ó mì pé
That's why tí nǹkan bá ṣẹlẹ̀ sí QH Radio, I will hold you, Alhaji, responsible.
Ó mì pé Ó mì pé ká dúró tí opposition náà bá wá dórí throne yẹn
I will never hold anybody.
Àwa lè bu opposition.
La tó máa face opposition fúnra ara ẹ̀.
A máa face wọn fún wọn. We will face them too. Táwọn náà ò bá ṣe dáadáa, we kick them out too.
Ẹ ṣeun ma.
Anybody that comes in tí ò bá ṣe dáadáa, you kick the person out and put another one. It's trial.
Bẹ́ẹ̀ni.
But our youths, we are coward.
Àwẹ́ èmi ò tiẹ̀ rò pé youth ni mí mọ́. Okay, àwọn youth.
Ẹ̀yin mọ̀ ti di, ẹ mọ̀ ti di màmá ti yìí.
They are coward. Eh? We see there, we want a better Nigeria, we want a better Nigeria. Wàá fún yín ní 100,000, inú yín máa dùn. Kí ni 100,000 fẹ́ ṣe?
Àbí?
Meanwhile, àwọn tó ń fún yín ní 100,000, that don't mean nothing to them. They owó yẹn ò mean anything sí wọn. They are just giving you to shut your mouth. They are buying your votes. They are doing everything. They are killing you. Then they máa jáde síta, ẹ máa pariwo pé, "Ah, Nigeria ò dáa, Nigeria ò dáa." How can it be good? It starts from the youth. The youths are just, they are not ready to come out and say the truth. Face it. You die but once. But the man telling me, I don't count life as anything. I can die tomorrow. It doesn't bother me. But my a good name is better than riches. Mo ṣì ń tẹnu mọ́ kínní yìí. To have a good name is better than any amount in the world you have. Because tí gbogbo wa bá kú, a lè gbówó yẹn lọ. So ẹ jọ o, ẹ jẹ́ ká we need, ọ̀rọ̀ prayer kọ́ leléyìí mọ́, kò sí àdúrà kankan tá a fẹ́ gbà mọ́ o.
Àfi kéèyàn make move ni o.
Bẹ́ẹ̀ni.
Ó ti kọjá prayer.
Everybody know your own this thing. That's why I say Ìgbòho náà ti jáde sí pé òun fẹ́ ṣe nǹkan. Okay, kí ló dé that very day kó ti sọ pé òun ready, ó yẹ kán ti sign.
Ọjọ́ yẹn gangan lọ ẹ̀kọ́ ló yá máa lọ s'Ógbómọ̀ṣọ́.
Yes now.
Okay, look at it now. I'm not a fan of him o.
Ẹnìkan kọ bẹ́ẹ̀ ni
Kó náà máa rò pé mo jẹ́ fan mi o. I'm never a fan of him o.
ṣùgbọ́n at least kán tiẹ̀ jẹ́ kó lọ ọjà ìjà yẹn wò ná.
Never. Okay, tó àbá dẹ̀ jẹ́ kó lọ, which means pé there's a question mark. Àwọn wo ló wà ń di wàhálà yìí?
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ ni màá sọ o. Everybody figure it out.
Ó yé wa mọ̀.
But mo ti fi tèmi fi ṣe example. My own mother was kidnapped.
Àbí ẹ under 3
Ah.
Wọ́n dẹ̀ gbé jáde.
hours.
Ah.
And you people are telling me nonsense. The drone and everything, they sent it out.
Ah, wọ́n mọ̀ mọ̀ ní jàre, ìjọba yẹn mọ̀ mọ̀ ní.
This is country. All right. Okay, everybody, any nice day.
Ẹ ṣé mà.
O, ẹ ṣé
Lẹ́ẹ̀kan sí i, bámi wọ, ẹ ṣeun wo ìyá àbèjì, ẹ ṣeun wa, we love
Yes, ẹ ṣé gan ni mà o.
Olúwa ṣeun, Olúwa ṣeun,
you, we always love
Ẹ ṣé gan ni mà.
everybody ni o, everybody ni, everybody ni.
you. Yes, ẹ ṣeun ma, ẹ ṣeun.
Yes ma, ẹ ṣé mà. Yes ma.
All right. All right. Yes.
Alhaji lórúkọ lọ́lọ́ máa sọ pé lórí yìí táwọn ṣe pé gbogbo ẹbí ló ṣe o. So gbogbo ẹbí QH Radio pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin ẹbí tẹ wá ṣẹ́kù náà, ẹ̀yin náà jọ ẹ ṣe bí lọ́ọ̀lì màmá ṣe ṣe.
Ẹ ṣe bí lọ́lẹ̀ màmá wọn.
Ẹ̀yin náà ṣe bọ́n ṣe ṣe kẹ ẹ kún wa lọ́wọ́, ẹ sọ́pọ́ọ̀tì wa.
Gbogbo ẹ̀yin ẹbí, ẹ ṣe o. Lọ́lẹ̀ màmá ní ká fi gbogbo orúkọ ẹbí ká fi dúpẹ́ pẹ́ gbogbo ẹbí pátápátá on behalf of táwọn ṣe pé gbogbo ẹbí ni.
Ẹ wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí on behalf of táwọn ṣe.
A dúpẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Sàlámù aleykum.
Yá ṣe wàlékún sálàm.
Àkó ojúmọ́.
À ń kí yín o.
Àkó ètò.
Àwa nìyẹn.
Ètò nìyẹn o.
Àdẹ̀kú ìgbìyànjú. Àyè mo kí yín o, Aláàjì mo kí yín.
Gbogbo lè kí yín.
Mo kí gbogbo àwọn ìyá wa pátápátá látòkè títí tó fi dé sàlẹ̀. Mo dẹ̀ kí àwọn bàbá wa náà.
Bẹ́ẹ̀ni.
Then ìyá ẹgbẹ́ wa, ìyá rere, Mother General Arẹmọlẹ́kún of QH Radio. Ẹ ṣé gan o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ ti máa ń yà mí lẹ́nu, ẹ tún yà mí lẹ́nu lánàá, ẹ ṣé gan o. Ẹ ní sàárẹ̀ o, ẹ ní ṣàìsàn o, ẹ ní fowó yín, ẹ ní fi wọ àárẹ̀ o, ẹ ní fi gbọ́mọ dìgbàdìgbà o.
Àmín. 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 Àmín.
Ọlọ́run á máa wà pẹ̀lú gígùn àlàáfíà. Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún yín o, ẹ pẹ́ fún wa o.
Àmín.
Ẹ dẹ̀ ní kábàámọ̀ pé ẹ mọ̀ wá o. Ẹ ṣé gan, mo mọ̀ ọ́ lóore o. Aláàjì, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan o, ẹ ṣé gan o. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ tẹ̀yìn náà. Ẹ ní rí bàjẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run. Àwọn ọmọ tí iná ara lànà lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ ṣé gan.
Àmín.
Ayé olórí Sàbẹ, mo kí ẹ̀yin náà o.
Yes sir.
Olórí àwọn sàbẹ, olórí àwọn sàbẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ètò àǹsọdùn, olórí àwọn sàbẹ ti ń parọ́ yìí ní parọ́ fún yìí o. Olórí àwọn sàbẹ ti ń parọ́.
Aláàjì, gbogbo nǹkan táyé bọ̀bọ̀ ń sọ, bó ṣe jẹ́ ló ṣe bó ṣe sọ ló ṣe jẹ́ yẹn.
Wọ́n yìí parọ́ tẹ́lẹ̀.
Ó ẹ ṣeun. Ah.
Ṣé ẹ̀yin wà ń bẹ̀ ni?
Kò sáyọ̀ kúrò. Ẹ̀mí lọ́lọ́run bí àwa kò tilẹ̀ rí, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo.
Ọ̀dà ẹ máa lọ ẹ̀mí, ẹ máa lọ ẹ̀mí lọ, ẹ máa lọ ẹ̀mí.
Tó mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan Aláàjì.
Àwa nìyẹn.
Ṣe rí ètò tẹ́ gbé wá yìí, Aláàjì?
Mo sọ kíní kan ní last time tí ẹ ṣe program pé Tinubu ní kí Nnamdi Kanu kó agree to terms and conditions pé wọ́n á filẹ̀. Mo sọ ń gbà yẹn. Mo ní tí Nnamdi Kanu bá agree to the terms and conditions, mo náà ti sọ di gbẹ̀wù dání nìyẹn. Kò lè ever ní same mọ́ láyé ẹ̀ because ó máa ní kọ́lọ́fì kan tó máa fi kọ́ lọ́rùn. Lóòótọ́ ó máa jáde o, but ó máa wà so useless. Same thing lọ ṣe fún Ìgbòho. Ṣẹlá federal government ò ní sáyìn, wọn ò ní buwọ́lùwé kankan lénìí, wọn ò ní buwọ́lùwé kankan lọ́la. Even Ìgbòho fúnra ẹ̀ gan mọ̀ pé from presidency wọn ò lè sáyìn nǹkan tó gbé wá síwájú wọn. Ó mọ̀ torí pé gbàmí ń gbẹ́ òjò kí n gbà ń gbẹ́ ẹ̀rùn ni. Ṣé ẹ sọ fún mi pé gbogbo ìpàdé tó ṣẹlẹ̀ Nàìjíríà, ṣe rò pé presidency ò mọ̀ sí ni? Ṣe rò pé àwọn state governor ò mọ̀ sí ni? Ṣe rò pé àwọn ministers ò mọ̀ sí? Àwọn rep ò mọ̀ sí? Àwọn senator ò mọ̀ sí ni? Gbogbo wọn mọ̀ sí náà. Wọn kì í bá fún gbòǹgò ahead pé kó wọnú gbó lọ, ṣé kó máa lọ pa àwọn ìránṣẹ́ wọn ni? Èyí tó fi mú odidi chief of army staff tó ń sọ fún wa ní publicly pé Boko Haram lè pa wá, but táwa bá mú wọn, they are our brothers, carry wọn as prodigal son. Ǹjẹ́ tó bá yẹ pé ìyàwó ẹ̀ àbọ̀mú ẹ̀ ni wọ́n dá dùbúlẹ̀ ní jẹ̀ni àbí jarun tí wọ́n fọ̀bẹ sí lọ́rùn, ṣé ọ̀rọ̀ tó sọ yẹn ṣáàgbẹnu ẹ̀ láti sọ? Àbí ọ̀gá ọlọ́pàá náà tó jáde bí abi 2 weeks ago tó náà sọ the same thing bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé àwọn people ti mú wa sínú cage, Ọlọ́run nìkan ló lè ṣí wálẹ̀ lọ́wọ́ wọn. Ìyẹn náà tún jáde, ó ní Nigerians ni wọ́n tó lọ join group tí wọ́n join. So when you see them, appreciate them and take them back to the society. But àwọn ẹ̀mí tí wọ́n ẹjọ́ àfi ṣòfò ń kọ́, account wo ni ká kọ́ sí? So ẹ gbàgbé, federal government ò ní sign anything fún Ìgbòho láti lọ gbégbèsè. Ìgbà tó mọ̀ pé tóun bá sign ni ẹ̀, ẹ̀mí á lọ sí i. Àwọn tí Ìgbòho ń kó lọ náà máa fẹ̀mí ṣòfò, but àwọn tí wọ́n lọ bá náà, wọn ò ní fara rí lọ. Wọn ò dẹ̀ fẹ́ kí nǹkan báyẹn kó ṣẹlẹ̀. So bí Nigerians ṣe ń kú day in day out, inú wọn ń dùn ni. Because ẹ pé ṣẹ́rí bí Amẹ́ríkà ṣe wà yẹn, bá ṣe ní Donald Trump burú tó yẹn, tó bá lose citizen kan sọ́wọ́ insurgency, ẹ̀ẹ́rì lójú ẹ̀ pé ara ẹ̀ ò ní balẹ̀. Ó lè rán odindi battalion lọ save soul kan láti make sure pé òun gba soul kan là ní citizen ẹ̀.
Àbí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní ogun Iran tí wọ́n jà yẹn, tí wọ́n nìkan náà sójà wọn wà nínú igbó,
But Nàìjíríà
Nǹkan bẹ́ẹ̀.
ó rán àwọn bàtàlẹ́ ọ̀kan lọ rescue ẹ̀ ni.
ẹ wá nínú fighter jet tó rán lọ láti lọ rescue ẹ̀. Ṣètìlí báyẹn? But reverse is the case tó bá jọ Nàìjíríà, tó bá ti ń ṣe ara wọn ló ṣẹlẹ̀ sí wọn, ò rí àwa common man bẹ́ẹ̀ ni pé I exist. Wọ́n spanner loss ni. Tó bá gbọ́dọ̀ yẹn pé wọ́n pààyàn 200 bí kan wá kọ̀ rẹ́rìn ọ̀rẹ́ inú èèyàn bíi 10,000 tó wà ń bẹ̀, ṣèbí 200 péré ló kú. Nígbà máa sọ nìyẹn lọ́kàn wọn, nígbà máa sọ nìyẹn náà. So ṣé ní a kàn sọ pé àwa là ń yàn pípò síbẹ̀, aláàjì, àwa kọ́ o, àwọn ni wọ́n yanra wọn síbẹ̀. Ṣebí bàbá yìí sọ ní bí last week pé káwọn APC àwọn APC follower kọ́ lọ dìbò, kọ́ fìgbẹ́lẹ̀ fàgbépò. Now Goodluck Jonathan tí wọ́n tún introduce wá, ṣe bí game work ni.
Ẹ ó lọ kí Tinubu tán báyìí, kó tó di 2 weeks, òun náà ti
Bẹ́ẹ̀ ni.
Aláàjì, ẹ jẹ́ kí n fún yín mathematics tó ti ṣe lẹ̀.
gbàkùtì. Ẹ wo géèmù yẹn.
Ẹ jẹ́ kí n fún yín mathematics tó ti ṣe lẹ̀. Ṣé rí president bá ṣe wà yìí nìsín, nínú 100% election pé 2027 100%, carry tẹ̀sán 100% lọ́lọ́wọ́ báyìí, as incumbent president, incumbent sitting, ó ti ní 30%.
Kódà 50.
Now, no, báyìí alájẹ máa gbọ́ mi báyìí, ó ní 30% báyìí, so wá kù 70%. Ó wá rí i pé láàrin Òbí àti Àtíkù ní 70% yẹn wà. Ó ní wọ́n pé with the crowd yóò bí pull, Òbí á mú either 30, 35 or 37%. So Àtíkù á mú kékeré kù. So Òbí ti nà òun pẹ̀lú 30% yẹn, òun ló lọ fi fa Goodluck wá pé Goodluck kó yá wá lọ ṣíà vote pẹ̀lú Òbí ní South East.
Ok, ní South East.
So tí Goodluck bá ti ṣíà vote pẹ̀lú Òbí ní South East, ó ti mọ̀ pé 30% tóun lóye tẹ́lẹ̀ yẹn, òun á tún bí i 5% kún, ó ní 35. So Òbí àti Àtíkù Wọ́n á máa pín 65 tó kù. Bàbá ní ká wò ó, wọn ò lè pín bákan bákan náà. So 35 yẹn ó ti wọlé báyẹn. So bó jẹ́ two votes péré ni a gbé wọlé. So strategy tó fẹ́ ṣe nìyẹn.
Because Jonathan lọ kí
Òun náà fi ní kí àwọn yẹn lọ di
Bẹ́ẹ̀ni,
ó lọ kí tán báyìí.
ebi kọ́fì tó kú lẹ́fà gbé pò.
Ah, bó ṣe kí tán báyìí, 2 weeks after làbá gbọ́ pé rẹ̀ ti fẹ́ gbà kò tí.
òun náà jáde.
Ṣé ìbò tá wá ń dì tí òun ló ń gbé wọn wọlé àbí àwọn ló ń ṣe fún àwọn? Kò sí bá ṣe lè jáde tó mọ títí aláàjì kò kàn wọ́n náà. Yẹ kí n fún yín nísìnyí ọkọ̀ tó ṣẹlẹ̀ lénìí. Ṣe wà kí mo sọ wípé mo fẹ́ rìn àwọn nǹkan lénìí? Nígbà tí mò ń bọ̀ padà, wọ́n ṣe election, wọ́n ṣe primary election ní side Agége, ibi bridge Agége yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe nígbà tá à ń padà bọ̀, ẹni tí wọlé ti wọlé. Ṣe rí àwọn youth Nàìjíríà, wọn ò ní kúre, wàláì tàláì, wọn ò ní kúre because àti gbọ̀n. Nígbà tẹ ṣe primary election, ẹ ti fòjò gbẹ́ntẹ́ fẹ́ gbé wọlé wọlé, ẹ wá fọ́ sójú títì, ẹ wá ń fọ́ gíláàsì mọ́tò,
Ah.
ẹ ń fọ́ gíláàsì márúwá, ẹ ń já fún gbà.
Ah. Ah, sáwọn tó dìbò nìyẹn ni.
Imagine, imagine,
Tẹ táyébọ̀ mọ́ sọ̀rọ̀ YouTube, wọ́n ti fòjòrò gbé tó fẹ́ gbé wọlé tán, wọ́n ṣẹ̀ wá tó lọ fọ́ gíláàsì mọ́tò àwọn èèyàn.
imagine. Ẹni aláàbò yóò ṣe pé bóyá kò ṣe pé bóyá kò ṣe pé bóyá wọ́n sọ fún mi o, mo wà nù márúwá, oníkálukú wa ti fóònù ẹ̀ bọ́nú pátá because ẹ lè ẹ apá yóò ṣe é bá wọn jà ní. Wọ́n kọ̀ fọ́ sí títì in celebration pé ẹni táwọn fẹ́ kó wọlé ló wọlé o. Ẹ tún nǹkan tó tún wá tún ṣe again. So Nigeria, you will still have a long way to go. We have a long way to go. So ọ̀rọ̀ Sunday Igboho ti di ọtí sàgbàdo mẹ́ọ̀dì, ó ti di aláwàdà àwọn olóṣèlú Nàìjíríà. Kò sí bọ́ọ̀rọ̀ ṣe lè mú Sunday láyà tó bóun fẹ́ ṣe Nàìjíríà tó, kò lè ṣe ní ìmọ̀ tiẹ̀ nìkan. Á kọ́kọ́ lọ sí, á lọ tẹ́ńdà wọn sórí tébù wọn. Tó bá wá lọ bẹ̀, ṣé wọ́n máa assign ẹ̀ fún? Wọn ò lè assign ẹ̀ fún, torí pé bí terms and conditions wà kó tó di pé wọ́n gbà jáde, kó tó di pé wọ́n sọ di free man. Terms and conditions wà. So títara bá mú lára pé ah, wọ́n ń pa òun nípa púpà, ó ti gbàgbé terms and conditions tóun bá wọn ṣe, á fẹ́ jáde bọ̀. Ṣé àwọn tó fún terms and conditions tí wọ́n rán létí pé ọ̀gbẹ́ni wá jẹ́ kórìí ẹ pé o, tí wọ́n pé nǹkan tó ṣe ń jọ sí ní ẹ̀dá fífẹ́ sí ní gálò àgbẹ̀jáde àtúngbé, ṣé ìwọ nìkan ló wà Nàìjíríà tí ara Nàìjíríà ń ta lára? That's what they told him. Ṣé wọ́n máa sọ fún nìyẹn? Òun náà dẹ̀ ní choice, kò ní choice. Òun náà kò máa gbìyànjú, àpò máa ta, á máa jarun pa ni. Kí ló fẹ́ dá sí? Wọn ò dẹ̀ bí kó lọ bí gbèsè láyè pé wọ́n ní kó lọ from fry pan to fire ni. So wọ́n ti kéde ẹ̀, wọ́n ti kéde ẹ̀ nà, kò sí nǹkan tó fẹ́ ṣe. So Alhaji, solution tèmi nìyẹn. Ṣé gan-an máa bẹ́tò wọ̀.
Ẹ ṣeun ẹlẹ́gbọ̀n àgbà. Ayé gbẹ̀ngbẹ̀ a jẹ́ pé ká sọ yòókù ẹ mọ́mì yín ní wọ́n ní gbogbo tẹ̀ ń sọ nípa àwọn àdúgbò yín tẹ̀ ń dàkọ̀ yẹn.
Alhaji. Bẹ́ẹ̀ni, wọ́n á sọ bẹ́ẹ̀, wọ́n á sọ bẹ́ẹ̀.
Wọ́n lè parọ́ o, wọ́n tiẹ̀ sọ bẹ́ẹ̀. Kódà mo rí ó dùn mí, mo ní àà máa rò pé ṣe kódà wọ́n sì sọ bẹ́ẹ̀ ni mo ní àà wọ́n tún gbèjà yín lórí kí mọ̀mọ́ tó ìní kí ló wà sálẹ̀.
A jọ sọ̀rọ̀ lórí wọ́n pè wọlé, wọ́n sọ bẹ́ẹ̀. Ṣẹ́rí Alhaji, ẹ mọ bí tí màá ti jọ yín lójú.
Ẹ bá mú fóònù mi, ẹ bá mú fóònù mi,
Sir, my son doesn't tell lies o.
ẹ bá mú fóònù mi.
Alhaji, ṣẹ́rí Alhaji, tẹ́ bá sọ pé mò ń parọ́, mo ti gbọ́.
Kí mọ̀mọ́ tó máa sọ̀pọ́ọ̀tì ọmọ tó lọ jí nǹkan, ọmọ tó lọ jí nǹkan.
Ṣẹ́rí, ẹ wàá rí pé ẹ kàn wà lórí rédíò, mọ̀ máa pè wọlé, èmi máa gbá kọ́lọ̀ wọn sọ Alhaji bó o lè tó ẹ kú iṣẹ́ o, mo wà lọ́dọ̀ mọ́mọ́ bọ̀ mi ò máa check out very soon.
Mo ti dé bí o. Ṣé lójú oorun ni àgbègbè tó ẹ̀jẹ̀ adágbére ká pàdé lábala kejì.
Mo sọ pé kí mọ̀mọ́ kan tó pè wọlé, mo nínú mi ń dùn bí àwọn Arsenal ṣe mo ṣe ń dunnú látànà,
Ẹ̀yin tí ẹ bá ráyè pé wọlé, tó bá dábala kejì ẹ lè sọ gbogbo ẹ̀ papọ̀ o.
bá Arsenal ṣe ń dunnú lánàá pé bẹ́ẹ̀ nínú mi ṣe dùn, mọ̀mọ́ tó wá pè wọlé, ayọ̀ mi tó wá kún àkùnwọ́n sílẹ̀. À ń lọ o, à ń padà bọ̀.
À ń padà bọ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ bá aṣọ lórí ètò onírọ́lọ́kùn òjọ̀ kan yóò máa lọ.
Ayé mọ̀ lọ.
Màmá wa, mẹtrọ̀nù wa, mo ṣàdúrà kan níbẹ̀rẹ̀ ètò, àdúrà náà ní tún parí ètò lágbọ́rọ̀ lọ. Ọmọ aráyò ní fẹ́ gbà fún yín ló ń jẹ o.
Àmín.
Apábílà máa gbà lọ, à ń bọ̀, eré o, eré kàbìtì.
Eré kàbìtì.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey!
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.